Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálélélélálé. Yeah. Let's go, let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, mo ṣe, mo dúpẹ́. Túndé Dáìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbáruwo ìbí Yẹmí bèbí ṣá mo bá ròde jọ. Ó ṣe ọmọ nílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé àdúpẹ́ òòjọ́. Abíọ́lá Fújì méjọ rè o fífẹ́ fírí. Láì ló forin sí mi lẹ́nu, ó ní kí n ṣáà máa kọrin lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pátá, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni o. Ìmọ́lẹ̀ ò ṣe, mo dúpẹ́ náà. Ah, ọmọ olùṣọ́ ọkọ̀tọ́lá bèbí mi, owó bàbá ti ṣe mí lóore. Ohun wọn pátápátá ló sanwó mi. Abíọ́lá mi Fújì méjọ, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Yọkùn ọlá Pọ̀lú.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáláyé, ní gbogbo ibikíbi tẹ́ ẹ wà tẹ́ tí ń gbọ́ wa. A kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lè wà? Gbogbo lè ń kọ́? Orí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ náà là ń kí yín pé ẹ káàbọ̀ sísà. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wa nígboro náà láti mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, láti mọ kí ni nǹkan tó ń happen? Current affairs òun la pètò yìí láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Gbòòyè ọ̀sẹ̀ tó kọjá, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ń béèrè. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń béèrè ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí èèyàn ò ní lè dáhùn sí, òun ni àwọn ìbéèrè míì tó ń jáde ńgbà yẹn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ó dàbí pé ẹnìkan ò ní ìdí àti ibi ẹnìkan ní nǹkan kan mọ́. Ọ̀rọ̀ ti sọra ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ wá sọra ẹ̀, ó tún ní àwọn nǹkan míì tó jẹ́ pé ó padà wá jáde. Àwọn nǹkan tó padà jáde yẹn, òun la gbọ́dọ̀ wá tàn yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́, á tàn yẹ́bẹ́yẹ́bẹ́ yẹ́bẹ́yẹ́bẹ́ tá a dẹ̀ ń sọ yẹn gan-an. In fact, a máa tàn kọjá bíi tí ẹ̀yin gan lérò, torí pé oríṣiríṣi àwọn nǹkan míì, bí mo ṣe sọ, ó padà ṣẹlẹ̀. Ìdìbò ti wáyé, ìdìbò ti lọ. Lẹ́yìn ìdìbò, àwọn nǹkan ńláńlá kan ṣẹlẹ̀. Ìkan nínú ẹ̀ ní ti ọ̀rọ̀ ti bàbá Ọbásanjọ́ tí àwọn èèyàn ń gbé káàkiri. Ìkan nínú ẹ̀ òun lọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ àti Charly Boy kan táwọn èèyàn ń play audio yẹn káàkiri, a máa débẹ̀. Ìkan nínú ẹ̀ ní ọ̀rọ̀ tí Peter Obi ń sọ pé òun ò ní gbà o fún nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìdìbò yẹn, pé torí pé òun lòún wọlé. Ìkan nínú ẹ̀ ní ọ̀rọ̀ TMC Olúọmọ àti Ìyábọ̀ Òjó àtàdùnní. Oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun ló wà nílẹ̀. Ṣùgbọ́n kinní kan tá a lè sọ fẹ́yìn èèyàn ni pé ẹ gbìyànjú, ẹ má forí ọkà ọmú ṣe rí. Tí wàhálà bá dúró jẹ́jẹ́, ẹ jẹ́ á fi wàhálà sílẹ̀, torí pé tí ò bá yé yín, tẹ́ bá bi àwọn tó jẹ́ àgbàlagbà léèrè, wọ́n máa ṣàlàyé pé tẹ́ ẹ bá rí ejò ọká tó ti kú, tẹ́ wá mú orí ẹ̀ tí wọ́n ti gé, tẹ́ wá ń fi orí ọká tẹ́ fi ń họmú, ǹjẹ́ ẹ mọ̀ pé oró tó ń bẹ lára ejò ọká tó ti kú tó sì wà láàyè, déédéé oró yẹn náà ló wà lára ilé tó ti kú tẹ́ fi ń họmú yẹn? Ìyẹn ni pé kẹ́ ẹ má fi kọ́ mú èṣù ṣeré. Ẹ fi èṣù sílẹ̀, ẹ jẹ́ kó mọ bá tiẹ̀ lọ, especially ẹ̀yin tẹ́ bá jọmọ Yorùbá. Ibi tí mò ń lọ ni pé oró tó ń bẹ lára eyín ọká tó ti kú yẹn déédéé ni pẹ̀lú èyí tó wà láàyè. Ìwọ tó bá kàn rò pé ọká yìí mọ̀ ti kú, wọ́n ti pa, wọ́n ti gé lórí, jẹ́ kí n forí ẹ̀ họ mú, bí ìgbà tí ejò sànyàn ló ṣe máa filẹ̀ ìtì yẹn dẹ̀ máa lágbára. Ìdìbò ti ṣẹlẹ̀, àjọ INEC dẹ̀ ti sọ̀rọ̀.
Ṣe mọ̀ pé látọjọ́ tí aláyé ti dáyé, mi ò tí ì rí ibi tí wọ́n ti dìbò tí àwọn tó jẹ́ opponent àwa dákẹ́, tí wọ́n á dẹ̀ pàtẹ́wọ́ fẹ́ tó defeat wọn. Gbogbo ọjọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin sí oṣù kan sígbà yẹn, ariwo tó nítọ̀hún mọ̀ pa náà ni wípé wọ́n ṣèrú fún òun ni, òun lòun borí. Kódà kó jẹ́ pé ẹni tó win gan rí ìbò 10 million, tóun rí ìbò 500,000, instead kó gbà fọlọ́hún, yóò sì máa sọ̀rọ̀ pé òun náà lòun borí, pé wọ́n ṣèrú ni. Ebe yẹn ni àwọn ẹ̀gbọ́n Sowore ẹni pé àwọn òwúlẹ̀ dára wọn láàmú, wọn ẹ̀dẹ̀ wulẹ̀ jàǹpátá. Àwọn ti rí pé bí ìbò yẹn ṣe lọ, wọ́n sì believe pé dandan ó máa kà wọ́n náà jọ kan. Nítorí ìdí eléyìí, àwọn ibi tá a fẹ́ yà sí òun lẹ ti rí tá a ti gbé jáde yẹn, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ìlà, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ má gbàgbé láti máa pe àwọn èèyàn wọlé kí ìbò tó dé. Àwa àti yín náà lájọ ń sọ. Ìgbà tí ìbò dẹ̀ ti wá tó ti lọ, àwọn nǹkan míì tá a fẹ́ discuss náà, a tún gbọ́dọ̀ jọ wà ń bẹ̀ ká tó lè jọ láǹfààní àti sọ́nà ni. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ rí i pé bí a ṣe là kalẹ̀ àti Ayébọ̀bọ̀ àti DJ Babs J, gbogbo wa tó ti kóra wa dé sílé agodo. Ẹ̀yin tẹ́ wá wà lórí ìlà, ẹ kàn má wò wá o, torí pé nǹkan tá a fẹ́ sọ, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀yin náà gbọ́dọ̀ dá sí. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe àì ẹ pé àwọn èèyàn wa míì pé kan wọlé, ẹ jẹ́ kán mọ̀ pé ètò yẹn ti bẹ̀rẹ̀, kó má di pé ìgbà tá a bá wá parí tán, ìgbà tó lúwẹ̀ bá wá ń sùn lọ́wọ́ làwọn èèyàn máa pè yẹn pé Quadri Hamzat, mo fẹ́ dá sétò. Àwa sọ fún ẹ pé nígbà tá à ń ṣe lọ́wọ́, níbo lẹ́yìn wà àti parí ètò? Kó má bàa dà bẹ́ẹ̀, ẹ máa bá wa ṣe àì kẹ́ ẹ invite àwọn èèyàn pé kan wọlé tó. DJ Babs J.
Bàbá.
A máa kú bí ìlú ṣe rí.
Ah, Olúwa ṣeun.
Ìbò ti wá, ó ti lọ.
Bẹ́ẹ̀ ni o.
Pẹ̀lú election yẹn.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tẹ́ bá kí àwọn ará ilé tán, ẹ sọ nǹkan kan pọ̀ election yẹn. Lẹ́yìn tẹ́ bá kí wọn, kí lè rí ṣe pé àwọn opponent, dandan ni káwọn sọ bẹ́ẹ̀ pé wọ́n ṣèrú fáwọn.
Ẹni abá náà lára mà.
Lára ń tabet lójú tí yín bó ṣe rí, mo fẹ́ kẹ́ sọ.
Kò sí wàhálà.
Ẹ má ṣèrú.
Bẹ́ẹ̀ ni.
Mo wà lọ́ ìmúfọlọ́ǹbẹ̀ yín.
Kò sí wàhálà.
Mo fẹ́ kẹ́ ẹ wo tọ́lọ́hún. Ọ̀yá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ́ẹ̀, a kí gbogbo yín pé ẹ kú ilé o. Àwa tá a sọ fún yín, tá a dágbére fún yín ní ọ̀sẹ̀ tó kọjá, àwa náà la tú wá dé lọ́sẹ̀ yìí, la tún sọ fún yín pé ẹ kú ilé o. Ṣé dáadáa la bá yín o? Ọ̀dẹ̀ òdùn bí? Ẹ́ẹ̀, báwo ni ìdìbò lọ́dọ̀ ti yín o? Ṣé bá a ṣe sọ sí ló ṣe rí? Ṣé ẹni tẹ́ ẹ fẹ́ kó wọlé náà ló wọlé, àbí ẹ̀yin náà wà lára àwọn tí wọ́n lulẹ̀? Torí èmi, ẹ ti mọ̀ mí, èmi ò follow èèyàn kankan. Ẹ̀yìn mo ṣá mọ̀ pé Ọlọ́run ó ti gbàdúrà àwọn kan, Ọlọ́run ò dẹ̀ gbàdúrà àwọn kan. A dẹ̀ lè sọ wípé Ọlọ́run ò gbàdúrà, àmọ́ ẹni tọ́lọ́run sọ wípé kó máa ṣe, ó máa ṣe lọ́wọ́ yìí lọ́lọ́run gbélé lọ́wọ́ yẹn. Whether by whatever whatever.
Ó ṣáà ti wọlé.
Ọ ti wọlé náà. So ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Gbogbo yín lẹ ti mọ̀, gbogbo yín lẹ ti mọ̀ ohun tó ń lọ nígboro náà. Kí n tó tún wá sọ nǹkan kan, kí n tó sorúkọ mi, màá kọ́kọ́ bá ẹnì kejì mi, màá kọ́kọ́ kí wọn, torí àwa ń tiwa lọ́dọ̀ tiwa.
Níbo lọ́dọ̀ tí?
Lọ́dọ̀ tiwa, níbi táwa ti wá.
Kí lẹ̀ ń ṣe lọ́dọ̀ yín?
A máa congratulating pé ayé bọ̀bọ̀, congratulations o, congratulations.
Ṣé ẹ gbọ́wọ́?
Wọ́n ṣe wọ́n
Ẹgbẹ́ ẹ gbọ́wọ́ tí a kojú sọ ẹ bọ̀wọ́, ẹ tún fajúro.
Bó bá wù wọ́n kọ́kọ́ mú soko.
Ṣé èèyàn máa ń fajúro bọ́wọ́ ni?
Kò séyìí tó tiẹ̀ kàn bó tiẹ̀ dá ẹ. Congratulations, wọ́n wọlé. Ẹ kú jà ọmọnìyàn.
Wọ́n wọ́n kú àjàyè.
Ẹ kú jà ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti bẹ̀rẹ̀ ètò lẹ́nìí. Olúwa la fi síwájú, k'Olúwa máa bá wa lọ. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, Alhaji, lórí ti ìdìbò, kò sí kí ẹ gbogbo wa pátápátá la rí gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo bó ṣe lọ, bó ṣe bọ̀, gbogbo ẹ̀ la follow detail from one point to another. Àmọ́ a lè sọ wípé èrú wà ń bẹ̀, a lè sọ wípé kò sí èrú, kò dẹ̀ sẹ́ni tí ò ṣèrú. Òun ni wọ́n ń pè ní game of politics. Gbogbo anáde láti mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. So election wa dé, election, wọ́n ka ìbò, Àwọn kan wá ń jan pátá pé ẹ àwọn ò gbà, àwọn ò ṣe kinní kan, kọ́ má waste time wọn lọ́dọ̀ ní nǹkan tèmi lérò, kọ́ má waste time wọn, because nísìnyí, ta lẹ fẹ́ lọ kẹjọba? Ta ni tẹ ilé ẹjọ́ wo lẹ fẹ́ lọ? Ta ló ní ilé ẹjọ́? Ta ló ládájọ́?
Ṣé pé tó bá gbé lọ, ó lè má fi fọ́ lẹ́sọ yẹn?
Ẹ wo, ta ló ní ilé ẹjọ́? Ta ló ládájọ́?
Ok, a jẹ́ pé kó tó dípa máa torí bo àárín yẹn dáadáa.
So eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá ẹ èèyàn kan ò wà patriotic or something. Ẹ ti rí bó ṣe lọ nìyẹn. Ẹ̀yin náà ẹ lọ jókòó, ẹ lọ sit right.
Ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe wọlé sórí ìlà, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ tí ń ṣí ẹ̀, ẹ̀yin tẹ̀ tí ń ṣí ẹ̀ náà. Mo sọ fún yín, tí n bá ń sùn lọ́wọ́, ẹ má máa pè mí pé ẹ fẹ́ dá sétò. Àwọn èèyàn yín tó bá fẹ́ dá sí, ẹ tètè pè wọ́n wọlé kájọ sọ ká tó kú òun bẹ́ẹ̀ báyìí o. Ẹ bá wa ṣí ẹ̀ fáwọn èèyàn o, ẹ invite àwọn èèyàn wọlé o. Ẹ kàn máa wà ń bẹ̀ pé ẹ kàn wá ń gbádùn wa, ntẹ́yìn nìkan ń dá gbádùn yẹn, ó yẹ kẹ́ ẹ pè àwọn èèyàn míì sí o. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Ẹni tí ó bá ṣàṣeyọrí, ah, mo tiẹ̀ ní sọ ẹnìkan ní fún yín ₦25,000 o.
Ta ló ń tọ̀ wọn?
Ó tì ẹ lè mọ̀. Onítọ̀hún kan pè mí láti Dubai ni, ó ní Alhaji Quadri Hamzat, ẹjọ́ Mr Ayébọ̀bọ̀ ńkọ́? Mo ní orúlẹ̀ pè mí sí i káàtì ìpàjọ́ ń gbé kódà Kódà kò jẹ́ pàjọ́ ń gbénu compound gan, Ayébọ̀bọ̀ máa wà nù yàrá tí wọ́n bá ká tó wá sọ pé kò ṣe pàjọ́ ń gbé.
Bóyá ọ̀sán tí wọ́n ní.
Òru làwọn bá ní má bínú, wọ́n ní kinní kan làwọn rò, wọ́n lọ́kàn tí ẹ̀rù pé àwọn hit tí Ayébọ̀bọ̀ gbà mọ́ra before kí election tó dé. Ẹ̀gbọ́n yẹn ló ń kàn gbàtẹ́gùn bí tóun ti mọtí lọ́wọ́, ó lóun wà ní wọ́n ní Dubai làwọn wà. Wọ́n náà wá rántí yín, àwọn rí báwọn èèyàn ṣe bú yín tó, wọ́n ní kí n fún yín ní 25,000 pé kẹ́ fi ra irú ọtí táwọn mú yẹn. Wọ́n ní kẹ́ yín ra the same thing.
Àwọn Mr. Bọ́lá wọ́n mọ̀ pé àkín mọtí o.
Wọ́n Bá a ṣe àná ọ̀rọ̀ àná mo sọ fún yín yẹn, ẹni yẹn láwọn èébú táwọn yẹn bu yín ló ń kàn rò ní pé, ah, ẹni gbọ́dọ̀ jèrè àwọn pé torí batified làwọn tọkàntọkàn. Wọ́n náà tí a máa ń wòyìn pé ọjọ́ tí Tinubu bá fi lè win, àwọn jẹ yín lọ́tí. Wọ́n ní so láti ní kí n fún yín. Wọ́n àti àdárúkọ wọn tó ti ẹ̀dùn mi, wọ́n ní kí n sá fún yín ọdún mo ní, wọ́n ní kí n sá fún yín. Wọ́n ní tí n bá wà náà kọ́ àà, wọ́n náà mọ̀ pé mi ò lè ná, wọ́n ní mi lè ná owó yẹn pé kí n sábà wọn fún yín. So ẹni yẹn lè máa wò wá tàbí kán wò wá létà lórí YouTube. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ tiwọn náà.
Wọn ní ẹ fẹ́ mi nǹkan.
Wọ́n dà kọ́ tí wọ́n láwọn Yorùbá Nation fún yín time kan pé ṣé ẹ gbọ́n tí Mr. Bọ́lá sọ?
Wàá darúgbó lórí.
Kò sí wàhálà.
Wọ́n ní Wọ́n ní kẹ́ ẹ lọ ka àwọn iná àti iná àtàwọn lílá fún.
Ẹ kò sí wàhálà.
Wọ́n ní gbẹ̀ bá gbà.
Tèmi ṣáà wọ́n celebrate tèmi náà lọ́jọ́ birthday tèmi náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ mú mi sí yẹn náà.
Mo ti mú mi sí.
Ní aláwọ̀kọ́, ẹ̀yin tí ẹ̀yin tọ́lọ́hún mọ̀ ló ń tàn. Lórúkọ Ayébọ̀bọ̀, lórúkọ iléeṣẹ́ QH Radio, lórúkọ gbogbo wa, àkí ẹ tó fi owó púpọ̀ ránṣẹ́, torí kò sí nǹkan tó ń jówó kékeré, tó fi ránṣẹ́ sí wa pé káà náà ká fi yọ ayọ̀. Lágbọ́rọ̀ Ọlọ́run, ohun ayọ̀ kò ní tán lọ́ọ̀dẹ̀ tiwọn náà o. Gbogbo tí wọ́n ń ṣe lọ́hùn, lágbára ọba òkè, wọ́n máa kó èrè oko délé.
Àmín.
Wọ́n ṣe àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa kí gbogbo ara alẹ́ pátápátá àti gbogbo àwọn tó ń wò wá níbi tí afẹ́fẹ́ ètò bá ń fẹ́ dé, bóyá àárọ̀, bóyá ọ̀sán, bóyá alẹ́, ni pé a kú àsìkò yìí o, a dẹ̀ kú oríire ti Nàìjíríà. Nǹkan tí mo fi pè é ní oríire ti Nàìjíríà, màá sọ ńgbà tó bá yá.
Ẹ sọ ńgbà tó bá yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ì fẹ́ sọ ń sìn.
Ẹ a ní ká máa kí gbogbo wa pé a dúpẹ́ pé Elédùmarè tó ṣọ́ gbogbo wa, a tún bẹ̀rẹ̀ oṣù March, oṣù tuntun, torí pé ọ̀pọ̀lọpọ̀ la jọ ṣe February tí wọ́n di March, ṣùgbọ́n ó wá wo Ọlọ́run ọba òkè, ó tún kà wáyé pé kájọ ṣe oṣù March yìí. Lágbára Ọlọ́run, àwa tá a bẹ̀rẹ̀ oṣù March náà láàlàjá o.
Ok, àmín.
A kú oṣù tuntun. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó wé mọ̀ sí Ayébọ̀bọ̀.
Àmín.
Ètò ìfowó sọ pé a kú oríire ni wípé tá a bá wo ohun tí ó ṣẹlẹ̀ ní January àti February kó tó dijọ́ ìbò, mo bá àwọn kan sọ níjẹta pé ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, olóòtú, tó bá ṣẹlẹ̀ ní country mi, ogun lè bẹ̀rẹ̀.
Wọ́n á tẹ̀ ti palẹ̀ mọ́ lù mí.
Láti bẹ̀.
Ogun lè bẹ̀rẹ̀.
Ogun lè bẹ̀rẹ̀. Ibẹ̀ mo ti rí i pé Ọlọ́run ń gbàdúrà Nàìjíríà. Ọlọ́run nífẹ̀ẹ́ Nàìjíríà. Pẹ̀lú ogun pé kò sí owó, àwọn èèyàn ń jó bank, gbogbo ẹ̀ ṣẹlẹ̀ ìgbà wo. Ẹ wá wò bí bó ṣe lọ, bí bó ṣe parí, bóyá wọ́n jíbó, bóyá wọ́n Bọ̀ káwọ́ bí bó ṣe lọ, bí bó ṣe parí, àgbógun pé wọ́n ń para wọn, wọ́n ń jólé, wọ́n ń ṣe ogbẹ̀ títí dìsìn.
jíbó.
Ìyẹn ni pé Nàìjíríà a kú oríire torí Tá a bá ń wo gbogbo àwọn tó ń kọyin wọlé láti gbà yẹn, olóòtú, ìbò lè wáyé, mo ti sọ fún yín.
A kú oríire. Ọ̀rọ̀ tí ẹ ń ẹ wo ibi tẹ́ tiẹ̀ mẹ́nu lọ́yìn, ọ̀rọ̀ ń bọ̀ o.
Orílẹ̀-èdè Nàìjíríà, ìbò ní wáyé, Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a kú oríire.
ìbò wáyé.
Lọ́dọ̀ àwọn tó bá fi sí pé wọ́n wọlé àtàwọn tó fi sí pé wọ́n wọlé, Nàìjíríà kan náà gbogbo wa. Àdúrà ní ká máa gbà fún orílẹ̀-èdè wa. Ẹ ṣe, olóòtú.
Tó ẹ̀yin yẹn wa lẹ́ẹ̀kan sí i, ẹ jọ̀ọ́, àròyìn abẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ṣe rí, a ti fẹ́ gbéra tán báyìí. Bí ìgbà tí báàlù bá gbéra, ṣe mọ̀ pé gbogbo ìgbà tó bá ṣì ń tọ̀nù tó ń jùdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ nínú airport yẹn, ó sì ń ṣeré ni. Tí bàálù bá ti gbéra tán, ó ṣòro láti máa juwọ́ sí o. A ti fẹ́ gbéra báyìí. Ibi tí mo wá ń lọ tí mo ṣe láti fẹ́ gbéra lórí ètò gangan ni pé ẹ wá túbọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Ìwọ tó bá ti wà lórí ìlà, ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn ní orí gbogbo àwọn platforms tẹ́ bá wà. Ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, ẹ share ẹ̀ fún wọn lórí WhatsApp contact yín káàkiri káàkiri, kẹ́ bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ fún wọn. Ẹ wá jẹ́ àwọn ètò lọ gangan. Ọ̀rọ̀ kan jáde, audio ni, bàbá Ọbásanjọ́, Charlie Boy àti máàlù kan tó ṣe kẹta wọn. Nínú voice note yẹn, ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ àti Charlie Boy jọ ń sọ, ìyẹn ń béèrè pé ṣé wọ́n ti lọ yọjú sáwọn INEC? Wọ́n láwọn ò tí ì lọ. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n ṣà ń sọ yẹn, ó jọ̀rọ̀ ìbínú bí ọ̀rọ̀ pé mi ò ní í gbà. Now, after tí wọ́n ti declare Tinubu ní winner, òun ni audio yẹn leak out. Àwa mọ ipasẹ̀ tó gbà jáde nínú àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò. Ṣé hatred la lè pe ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ sí Tinubu ni, àbí ẹgbẹ́ òṣèlú tí ò dà wọ́n pọ̀, àbí personal hatred la lè pe, àbí kí ló fà á tá a fi lè rí i pé kó tó dásìkò ìdìbò gan, gbogbo ọ̀nà ní bàbá Ọbásanjọ́ gbà pé níta àwọn ò fọwọ́ sí Tinubu? Ó dẹ̀ tó jáwé olúborí tán. In fact, di single, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àwọn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀, pé torí voice note tó jáde yẹn, ọ̀rọ̀ tán sọ bẹ́ẹ̀ pẹ̀lú Charlie Boy, pẹ̀lú màǹkan tán jọ ṣì kẹta, táwọn èèyàn béèrè pé kí ni káwọn ṣe báyìí, kí ìgbésẹ̀ wo lókàn táwọn fẹ́ gbé báyìí. Àwọn èèyàn ń rí nírìí pé bàbá ń bínú, àwọn boys kan ń bínú, ṣé kò ṣe pé bàbá fẹ́ lead àwọn kan láti máa ṣe nǹkan kan? So ibi tí mò ń lọ bẹ̀ yẹn ni pé ṣé kò ń ṣe pé bóyá ó ní ẹ̀ṣẹ̀ tá a lè sọ pé Tinubu ṣe bàbá Ọbásanjọ́ síbi kan tẹ́lẹ̀, àbí kí ló le tó bẹ́ẹ̀ tí wọ́n fi nífẹ̀ẹ́ láti jẹ́ pé kí Tinubu gba post yẹn? Bóyá wọ́n dẹ̀ ní reason. Then agbọ́n kankan pé bàbá Ọbásanjọ́, wọ́n ní wọ́n ń ṣe Yorùbá, wọ́n ní bàbá wọn pé Ìgbò ni wọ́n, wọ́n ní ìyá wọn ní Òwu. Ibẹ̀ ni ẹnìkan ló sọ̀rọ̀ yẹn pé àtẹni yẹn sọ pé congratulations o, wọ́n là kú oríire ti first Yorùbá man to become a president of Federal Republic of Nigeria. Ànábà ní first ìbáwò àbí sẹ́mi second ló yẹ kẹ́ ẹ pé wọ́n ní ṣe bí bàbá Ọbásanjọ́ ní first Yorùbá man to become a president. Nàbà ní rárá o, wípé bàbá Ọbásanjọ́, Ìgbò ni bàbá àwọn. Mo ní ha. Èyí tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé wọ́n jọ ajẹ́ Ìgbò, wọ́n jẹ́ Ìgbò, ṣe pé Peter Obi náà support openly náà dẹ̀ ti support ẹ̀.
Bẹ́ẹ̀ ni, olótú.
Kí la lè sọ pé ó le tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé kò wù wọ́n rárá kí Tinubu gba president yẹn?
Well, ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó le lára. Táìmù a máa ń sọ, wọ́n máa sọ pé òǹkàlùkù ń play game nínú politics ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, èmi rí bí hatred ní sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Fáyìn tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní support, even party tó jẹ́ pé yín gan wà gan, PDP, ẹ fún Àtíkù gan ní support, Peter Obi lẹ̀ ń fún ní support. Kí wá ló dé tó jẹ́ pé bàbá Ọbásanjọ́, ìwà tẹ́ ń wù, ó wá dàbí pé ẹ fẹ́ lead ogun lórílẹ̀‐èdè Nàìjíríà? Because tá a bá wo record bàbá Ọbásanjọ́ náà, nígbà tí ìgbà tá a ṣe election tẹ́yìn náà wọlé.
Ìyẹn ní 1999.
1999, ọ̀nà wo lẹ́yìn náà gbà wọlé? Torí fídíò náà later jáde nígbà yẹn. Wáyé tó jẹ́ pé ẹ fẹ́ lead àwọn èèyàn lọ sí INEC office, Wípé ẹ̀ nígbà result tó bá jáde tó bá fẹ́ in favour of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ ṣé ogun kọ́ ni Ọbásanjọ́ fẹ́ dá sílẹ̀? Ṣé irú nǹkan báyìí, ṣáwọn nìkan ni past president lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Aláwọn bíi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n ti jẹ́ past president tó sì wà láyé, ó ṣe jẹ́ kí bàbá Ọbásanjọ́ nìkan ni? Láti bẹ̀rẹ̀ gbà tí Bọ́lá Ahmed Tinubu ti gba ticket, àtìgbà ẹni bàbá Ọbásanjọ́ ti ní wàhálà pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn ò dẹ̀ stop Bọ́lá Ahmed Tinubu láti even lọ láti lọ kí wọ́n nígbà yẹn to let him know that he's going for a presidential candidate. Fine, gbà tí ẹ̀dẹ̀ jáde pé Obi lẹ support, Bọ́lá Ahmed Tinubu kò sọ anything, wọn à fi sọ̀rọ̀ jáde pé bóyá tìjà àbọ̀ anything. Àtúndìbò náà, ìbò tún lọ, ẹ tún lọ ń stand pé ìbò pé ẹ nǹkan tó
Wọ́n tẹ̀ kọ́ ti sọ̀rọ̀ nípa cancellation of ìbò yẹn pé ká cancel ẹ̀ time kan.
Cancel ìbò. Báwo ni ẹ ṣe máa jáde pé kí wọ́n cancel ìbò? Ṣé ẹ fẹ́ jẹ́ kí peace wà ní Nàìjíríà ni? Kí lẹ expect pé ńgbà tí APC lead, tí APC mẹ́rin pé àwọn ti win, tẹ́ni ká cancel ìbò, ṣé ẹ dẹ̀ expect pé káwọn APC dẹ̀ dákẹ́? Tá bá cancel ìbò, tá bá túnbọ̀dì, tí PDP bá wọlé àbí Labour, ẹ dẹ̀ expect
APC ò ní gbà o, àwọn náà ò ní gbà, wọn ò ní gbà, wọn ò ní gbà.
Kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ok, ẹ jẹ́ ká kàkún pé
Àwọn ológun wọ́n lè tibẹ̀ take over.
Tí wàhálà bá ṣẹlẹ̀.
Tí wàhálà bá ṣẹlẹ̀.
Àdègbàdúrà wàhálà Nàìjíríà, àgbàdúrà wàhálà Nàìjíríà. DJ Babs.
Bàbá.
Ẹ wo ìlú táwọn onílù máa ń lù yẹn, ẹ rí i pé tí wọ́n bá gbé sí apá, ṣe é tó bá kọjú sẹ́nìkan, yóò kọ̀yìn sẹ́lómi. Kí lẹ rò pé ó lè fa gbogbo before the election àti ní after tí bàbá Ọbásanjọ́ fi ṣì dúró lórí ẹsẹ̀ wọn pé Tinubu ò ní gbà kínní yẹn?
Ah, ẹ ṣe olóòtú. Ṣe rí bàbá Ọbásanjọ́, for me, àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ ní tọmọdé bá ń gégi nígbó,
àgbàlagbà ló mọ ibi tó máa wó sí.
Tó máa wó sí.
Bó ṣe bá àwọn kan tí ń get bí nǹkan wó sí, a bá fẹ́ gégi báyìí, àwa gan ti ń fi calculation síbẹ̀.
A ti ń calculate ẹ̀ dáadáa. A ti fi calculation sí ká lè mọ̀, torí àwọn àgbàlagbà míì wà, wọ́n á deceive wa.
Wọ́n lè deceive.
Ah, òun lọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ṣe rí gbogbo ohun tèmi rí yìí, political gimmicks lásán ni. Then mo fẹ́ correct ẹnìkejì mi pé wọ́n ní party tí wọ́n wà, bàbá Ọbásanjọ́ ti fi PDP lẹ̀ tipẹ́.
Wọ́n ti wà ní Labour.
No, bàbá Ọbásanjọ́ ò ṣe party kankan. Bàbá Ọbásanjọ́ ní bàbá
Irọ́, irọ́, ń bọ̀ o.
Bàbá Ọbásanjọ́ ò fi PDP lẹ̀.
Ọbásanjọ́ sì ní PDP
Irọ́, ń bọ̀, sọ́ọ́dí ayé bọ̀bọ̀.
Wọ́n correct.
No, ẹ jẹ́ ká ti assume pé bóyá wọ́n fi PDP lẹ̀. Ṣé ẹ pé party tí yẹn bá ti support náà ló ń ṣe? Ká ti sọ pé wọ́n fi sílẹ̀, wọ́n làwọn support Peter Obi. So definitely a lè kà wọ́n kó Labour, but officially, openly, a gbọ́ pé
Peter Obi.
A gbọ́ pé wọ́n fi PDP sílẹ̀ o.
Ní Ní ẹ ní sùúrù, nígbà tí the first election tó máa ṣe fún Buhari, a rí bàbá Ọbásanjọ́ fa membership card wọn yà ní PDP, tẹ́ bá rántí gbà yẹn lọ.
Nígbà yìí mi ò rí. Ok, ṣé wọ́n fà ya time yẹn?
It was wọ́n fà ya ń gbà yẹn, so it was officially done with PDP.
Ó ti tán nù mí gbà yẹn. Mo rò pé àwọn èèyàn mi ló ti máa jẹ́rìí tẹ̀ ń sọ yẹn. So wọ́n ti kúrò ńgbà yẹn, wọ́n làwọn fa membership.
Mo mọ nǹkan tí mò ń sọ dáadáa.
Ok, ẹ ṣeun, mo ti get yín bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fa membership card wọn ya.
Ní openly.
Openly báwọn ò ṣe. Ìgbà yẹn lọ́ fi tẹ̀lé, lọ́ fi support Buhari.
Ok, ṣé wọ́n support Buhari gbà yẹn?
Wọ́n fọwọ́ sí Buhari ńgbà yẹn.
Ṣé time yẹn náà sọ pé Àtìkù náà sọ pé Àtìkù olè ní ó jí kan?
Ah, dẹ̀ lè sọ Bẹ́ẹ̀ That time.
Ṣé time yẹn ni? Tán fi lólè ni.
Dẹ̀ lè sọ ìdí tí mi ò ṣe wá tún lè gba ní tẹ̀sán lẹ́ẹ̀kan pé bóyá torí pé wọ́n ti support Obi, so officially.
Akíndélé Sunday, wọ́n lóòótọ́ ni pé tí Ọbásanjọ́ wọ́n ló fa káàdì yẹn, wọ́n ní lóòótọ́ lẹ̀ ń sọ.
So a lè sọ wípé gbà yẹn pé torí pé wọ́n support Buhari, wọ́n wà ní APC gbà yẹn náà.
Ok. Now mo get yín díẹ̀ díẹ̀ sí.
So torí pé wọ́n support Obi ń sìn náà, a lè sọ wípé bí wọ́n wà ní Labour. Ìtí bóyá ní mi ò ní accept
Mo ti in fact, mo rí pé any point, any point.
Bàbá Ọbásanjọ́, political kinní ló ń ṣe ń tiwọn.
Náà ń gbá.
Ló ń gbá ń tiwọn. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí tí Obi bá wọlé, ẹnu àwọn ká Obi, ẹnu wọn ò lè ká Jagaban. Wọn ò lè control Jagaban because ẹ má jẹ́ n parọ́ fún yín, bàbá Ọbásanjọ́ bẹ̀rù Tinubu.
Ṣé ká lò ní ìbẹ̀rù?
Ẹ jẹ́ ká fi sí, ká yọ, ká fọ̀tẹ̀kùn, ká yọ tẹ̀ kúrò ńbẹ̀. Bàbá Ọbásanjọ́ bẹ̀rù
Tinubu. Ok, mo like ibi tẹ́ gbọ́rọ̀ yẹn. Ok, lójú tẹ̀yìn fi wò yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kà kún ìbẹ̀rù pé tí ọmọkùnrin bá débẹ̀, Ṣé kò ní hàn wá lé mọ̀ báyìí?
That is it.
Apá ò ní ka number one, ó dẹ̀ lágídí.
Because tó bá jẹ́ wípé, because tá a bá sọ pé hatred, tá a bá sọ pé hatred, Alhaji, mo fẹ́ wá kí yín lé ẹ hate mi tí mo dẹ̀ pé Thank you.
Mi ní jẹ́ pé ní jẹ́ kẹ́ ẹ wá.
Ìgbà tí wọ́n ṣe campaign tí Tinubu lọ kí bàbá Ọbásanjọ́ ńlé, ìṣe tí ìtọ́ lè sọ pé ẹ sọ fún bọ̀bọ̀ yẹn pé mi ò sí
Pé mi ò sí nílé. Bẹ́ẹ̀ ni, ó possible.
Bàbá Ọbásanjọ́ receive one now, so èmi ò lè gba accept pé hatred is a political thing.
Wọ́n ìbẹ̀rù lẹ́yìn kàkún.
Ìbẹ̀rù ni.
Bọ̀ bàbá wa yóò lè agree tẹ̀ sọ yẹn ṣá. Wọ́n lè máa sọ pé irú àwọn máa ṣe bẹ̀rù irú Bọ́lá.
Alhaji, ṣẹlẹ̀ jáde nígbà ìbẹ̀rù mi ṣá.
Ah, tẹ bá ní àwọn nǹkan tí yẹn lè fi bẹ̀rù yín lọ́wọ́.
But ṣẹlẹ̀ jáde pé àmọ́ bẹ̀rù DJ Babs o.
Olúwa yóò bẹ̀rù. Ah, ìyẹn lè bẹ̀rù yín tí Tẹ bá nìkan bẹ̀rù lọ́dọ̀.
Ẹ irọ́. Èèyàn ò lè sọ openly.
Ok, òótọ́ ni ṣá.
Èèyàn ò lè sọ openly.
In fact, ó lè má sọ fún ìyàwó ẹ̀.
Aha, but lọ́kàn nínú wà nínú ìṣe tí èèyàn ti máa rí pé no, ẹni yìí, because mi ò rí ìdí tí bàbá Ọbásanjọ́ máa lọ ṣe fi president elect sílẹ̀ tó máa lọ support Obi.
Tó ti já.
Tọ́dẹ̀ tí wọ́n á mú everything pé ah, dandan dandan.
Láfítà tí wọ́n tún declare winner.
After ìgbà tó tún declare winner.
Wọ́n sì tún wà lórí bígbà tí wọ́n fẹ́ gbà.
Aha, ìbẹ̀rù Tinubu wà lára bàbá Ọbásanjọ́.
Kí ló dé tí bẹ̀rù tí ń ṣe lára bàbá Ọbásanjọ́?
Because ẹnu bàbá Ọbásanjọ́ ò lè ka Tinubu.
But ṣé ẹnu wọn, ṣé wọ́n ṣáà náà ń control Buhari ńgbà tó dépò yẹn ni?
Àwọn kọ́lọ́ńkọ́ jẹ́ ibi tí wọ́n ti ṣí game yẹn gbá gangan nìyẹn, Alhaji, because he believes he will have a say in the government.
Gẹ́gẹ́ bí former president.
For gẹ́gẹ́ bí former president, wọ́n wá rí pé àwọn ò ní say. Ṣé bàbá Ọbásanjọ́ support lẹ́lẹ́kejì? Thank you.
19 yẹn ni wọ́n support.
Ni wọ́n support the second one.
No, 19 àbí 15.
That's 15, sorry.
15 na support.
Yeah, 19 ni ẹlẹ́kejì.
Ní bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́kejì yẹn ló fi decide pé àwọn wọn ò ní say, wọn ò fún wọn láyè àti sọ anything.
Ok, nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn.
Nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn. So bàbá Ọbásanjọ́ fẹ́ ní say in everything. Tọ́dẹ̀ ti rí pé àwọn ò lè rí àyè yẹn lọ́dọ̀ Jagaban.
Àfi kàn lo.
Ẹni tí àwọn lè táwọn lè kíní kéré sí wọn, ó dẹ̀ respect wọn much much more, Obi. So ẹnu wọn ká Obi ju Jagaban lọ. Ntẹ́mi rí láàrin yẹn nìyẹn.
Tó ayé ṣe ní kankan tí ẹ fẹ́ fi kọ́rọ̀ yẹn.
Ẹ ṣe Èmi ò rí bí pé
Ẹ rí bíbẹ̀rù.
Bí ìbẹ̀rù, mi ò rí bí ìbẹ̀rù. Èmi rí pé bàbá Ọbásanjọ́, iṣẹ́ ọwọ́ wọn làwọn rògbò yá pé tí Bọ́lá Ahmed Tinubu bá débẹ̀, ó máa fi power, á fi béèrè nǹkan táwọn náà ṣe nígbà tí bàbá ṣe president, tí Bọ́lá Ahmed Tinubu jẹ́ governor of Lagos State. Torí nígbà tí bàbá ṣe governor of Lagos State, Ọbásanjọ́ àti Tinubu, they are not in good terms, tó ní pé gbogbo state allocation tó yẹ kí Bọ́lá Ahmed Tinubu máa gbà, Ọbásanjọ́ wọn fún Lagos State ní state allocation wọn láti federal. So bàbá náà ń rò bóyá pé tí power bá dé ọwọ́ Bọ́lá Ahmed Tinubu, ó máa retaliate padà.
Ní táwọn ṣe fún nígbà yẹn.
Self interest ní.
Ìbẹ̀rù náà ni.
Ìbẹ̀rù kọ́ lélẹ̀, ìbẹ̀rù kọ́ lélẹ̀.
But, ayé bọ̀bọ̀.
Self interest ni bàbá Ọbásanjọ́ ń jà fún bọ́. Àwọn nation rò bóyá pé wọ́n ń jà fún Labour Party pé kí Obi wọlé ni. Bàbá ń pè tóbi bá wọlé, Peter Obi ò lè question àwọn for anything. Ọbásanjọ́ ò dẹ̀ lè control Peter Obi, wọn lè ní say lórí Peter Obi gan.
But
If Peter Obi have become a president, bàbá Ọbásanjọ́ kò wọ́n lè ní say lórí Peter Obi ní kó máa control ẹ̀.
But ayé bọ̀bọ̀, ẹ notice pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí pé nǹkan kan náà lẹ́jọ́ ń sọ ṣá. Ó fẹ́ dàbí pé ó fẹ́ dàbí Ó fẹ́ dàbí pé nǹkan kan náà.
Òun náà mo yẹ sọ pé ìbẹ̀rù ni. Ìbẹ̀rù ni, because wọ́n máa èyí Tinubu máa retaliate.
So,
Even gan bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìtayé sọ ni pé Ọbásanjọ́ mọ tán ṣe pamọ́.
Bẹ́ẹ̀ ẹ̀ so ó possible wọ́n máa wá béèrè.
Ẹ téèyàn ti punish síbì kan, ó dẹ̀ ti lọ.
Téèyàn ti punish. That is it.
Onítọ̀hún wá fẹ́ padà di ọ̀gá.
Ọ̀gá. So ó máa wá béèrè. So ìbẹ̀rù yẹn ló wà lára bàbá Ọbásanjọ́. Ó ṣùọ̀ òun lèmi ṣe lo ìbẹ̀rù mi wá wú mọ́ Yorùbá táwọn fẹ́ fi tó fẹ́ fi wé.
Ó dàbí pé Ẹ pé ìbẹ̀rù yẹn ó fẹ́ póríṣi méjì lóòótọ́. Àwọn lè wò pé ìbẹ̀rù pé ṣé o lè bá mi jà ni, ṣe ẹgbẹ́ kan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé o lè dá mi mú ni? O lè dá mi mú, ìkan nìyẹn. Ọ̀tọ̀ ní ìbẹ̀rù pé ṣé kò ní ṣìwé kan fáìlì mi báyìí.
That is it.
Because 19 99 kan ní kíní wọ́n yẹn.
99.
Ìyẹn ogún.
And for 8 years.
Ṣe é rí i pé ìyẹn 20 ọdún tó ń sọ ló délé yìí.
Torí àwọn èèyàn sọ Èmi ò pè ní bẹ̀rù.
Ṣé kò ti kọjá 20 ọdún gan báyìí?
Tí àwọn former president Goodluck Jonathan tá máa ṣe nǹkan burúkú nígbà táwọn náà wà ń power ni, Wọn ò ní ní free mind láti lọ sílé Tinubu náà láti lọ kí.
Ààrẹ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wọn ní nǹkan kan tó jẹ́ nǹkan burúkú sí i.
Yes na, àwọn ò lo power wọn láti attack Tinubu or ṣe anything. Mo sọ pé nǹkan tí wọ́n ṣe làwọn rò bóyá pé Tinubu máa retaliate padà bọ̀. Gbogbo aráàlú rò bóyá pé ìfẹ́ aráàlú ni Olúṣẹ́gun Ọbásanjọ́ ní tó fi sọ pé àwọn ipe Labour Party ipe Peter Obi làwọn support, ipò dẹ̀ ló gbọ́dọ̀ win.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan.
Ok.
Ṣé ẹ wá believe pé Tinubu ò ní béèrè, kò ní retaliate fún bàbá Ọbásanjọ́ ṣá?
Bẹ́ẹ̀, ó possible.
Ìbéèrè ni.
Ó possible.
Ẹ ìbéèrè ni mo béèrè.
Ó possible kó má béèrè.
Aṣáájú Bọ́lá bẹ̀ Tinubu, wọn ò ní béèrè.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ó likely. Ó lè má béèrè.
Kò sí wàhálà, ẹ jẹ́ ká jọ máa wo game yẹn lọ́nà.
Ó likely kó má béèrè. Ẹ mọ̀ táwọn àgbààgbà bá tiẹ̀ á pè pé wá, ẹ̀gbọ́n ẹ̀ ni o, Yorùbá sí Yorùbá ni o.
Alhaji, Yorùbá ní tọ́wọ́ ẹni Yorùbá tí tẹ̀kù ìdà.
Ó lè má béèrè kú tó pa bàbá yìí.
Bọ̀ ọwọ́ ti tẹ̀kù ìdà, ó rẹ́dí.
Àwa mọ tó lè fi dà ṣe.
Aṣíwájú Bọ́lá bẹ̀
So èmi ò lè sọ on his behalf, so kò sí wàhálà.
láti lo ìdá láti wá attack ẹnìkankan Nàìjíríà.
Kò sí wàhálà.
Ó wá láti wá tún Nàìjíríà ṣe.
Kò sí wàhálà sà.
Ẹ̀yin tó ti ń gbọ́ bó òṣèlú yìí kí
Ẹ wo, èmi ò bá wọn sẹ́ni.
Ayé bọ̀bọ̀.
That is why we
Campaign ti tán, èwo tó lè campaign.
Alhaji.
That is why we say Bọ́lá is a new Nigeria.
Alhaji, èmi ò bá wọn ṣe kí ni o. Kò sí wàhálà.
Ẹgbẹ́ àtọ̀dọ̀ tí náà pọ̀.
Ó tọ́ ni.
Sẹ́ni àyà ẹ̀yọ̀kan, nǹkan ẹ̀yọ̀kan ló ń já mi láyà ń sìn bí mo yẹ wà yìí.
Ọ̀yà kìíní.
Ẹ má jẹ́ n parọ́ fún yín. Whether tí n bá sọ, whether you accept it or not, is a man that Bola Ahmed Tinubu is a man that he doesn't forget things and he always want to retaliate for you to know how it feels.
Àwọn mélòó tó wá retaliate látara wọn?
Ẹni sùúrù, ẹni
Wọ́n máa ń ka ní àrídájú náà, ó ti ṣe nǹkan báyìí fẹ́ ní báyìí rí, ó ṣe lè fẹ́ ní báyìí rí.
Nígbà tó ń ṣe campaign, tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ campaign, nígbà tó kọ́ bẹ̀rẹ̀ campaign, tó lọ door to door ní Èkó, tó lọ káàkiri, bàbá Tinubu wọ́n jáde, wọ́n dẹ̀ gbogbo bí last election ṣe lọ, wọ́n sọ ní táwọn yẹn àmúwọ́dọ̀fin ẹ gbìyànjú rárá ní kìnìún kan tó ṣẹlẹ̀ tó lọ, kìnìún kan tó ṣẹlẹ̀. Ṣé tó bá jẹ́ Ẹ̀yin tẹ́ gbòdó rèé.
Ẹ̀yin tẹ́ gbòdó rèé.
So ẹ wá sọ fún mi, ẹni tó lè rántí nǹkan tó ṣẹlẹ̀ ní 4 years ago, ẹ wá ní tí mo wá bẹ̀rù lélẹ́yìn sí nígbà tẹ́kọ̀ọ́ tí wọ́n mẹ́kọ̀ọ́ ń sìn fi ibi tí fíẹ̀mí wà nìyẹn pé ṣé bàbá yóò ní retaliate fẹ́ kò ṣá.
Ẹ mọ̀ tá a máa ṣe.
But kò sí wàhálà, wọ́n ti ní is a new Nigerian, no problem. Èmi accept gbogbo nǹkan tó bá sọ.
Ẹ mọ̀ tá a máa ṣe ni pé ibi tá à ń lọ gan ṣì pọ̀ lórí ètò. Ìyábọ̀ Òjó àti MC Olúọmọ ṣì wà ń bẹ̀. Ní tó fẹ́ ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho títí bá bó ṣe gbàjọba yìí, ìyẹn ṣì wà ń bẹ̀.
Ẹ àwọn Àwọn Yorùbá ní ìṣẹ̀lẹ̀ máa bí nìyẹn.
A ṣe ń bọ̀. Ọ̀rọ̀ yẹn, no, ẹ̀yin tí ẹ lẹ́ni ìdáhùn yẹn.
Àwa kẹ.
Ẹ̀yin ní ṣe kò tí ẹ máa gbọ́, ẹ máa gbọ́,
Ní Yorùbá
Nàìjíríà fẹ́ tún ṣe.
ẹ máa gbọ́.
Kò sí wàhálà, ẹ máa
Mo ń bọ̀. Ṣe rí Ṣe rí ọ̀rọ̀
Yorùbá nation.
Electrician.
Ṣe rí ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Tinubu, ó dàbí part one ni. Tinubu pẹ̀lú Yorùbá Nation, especially àwọn agitators Yorùbá Nation, káti ẹ̀ wá sọ pé particularly olóyè Sunday Igboho pẹ̀lú ibi tí wọ́n wà yẹn, a ti ń gbọ́ àwọn kankan kó tó dásìkò ìdìbò pé ó dẹ̀ better kó lóye lọ declare support fún aṣíwájú kó tó di pé yóò dìbò. Tó bá lọ wọlé, kí ló fẹ́ ṣẹlẹ̀? A sì bọ̀ nbẹ̀. Ẹ jẹ́ kí aláṣẹ àtúndàrí iléeṣẹ́ Sell Property, ẹ jẹ́ ká wọlé. Tá a bá ti yọ̀ǹda wọn tán, a ṣẹ̀ wá continue nínú game yẹn. Game ńlá mọ̀ ní tó wà nílẹ̀ yìí, season film la fẹ́ gbárùn lẹ́yìn.
Kò sí wàhálà.
Ká máa kí aláṣẹ àtúndàrí iléeṣẹ́ Sell Property káàbọ̀ sílé agodo.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti.
Ti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà. Mo sọ kinní kan fún yín tí mo dẹ̀ máa ń tẹnumọ́ fún yín ipe tá a bá ń sọ̀rọ̀ nípa property ní orílẹ̀-èdè Ghana, Sell Property wọ́n jẹ́ ilé iṣẹ́ tó jẹ́ pé a lè recommend wọn fún anybody. Bóyá ẹ fẹ́ ra lé ní orílẹ̀-èdè Ghana ní o, abẹ́ẹ̀kan tí ẹ fẹ́ ra ilẹ̀ ilé tẹ́ máa kọ́ fúnra yín. Ẹ rí i pé mo ti máa ń sọ fún yín ní gbogbo àwọn ètò wa tẹ́ máa ń wò lórí YouTube wípé èèyàn tàbí kí n sọ pé ilé iṣẹ́ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà to the core, òun ní ilé iṣẹ́ Sell Property. Ẹ lè bá wọn dòwò pọ̀. Ẹ fẹ́ ra ilé ní o, tó bá ti lágbára ẹ̀ láti ra ilé, ilé iṣẹ́ Sell Property wọ́n máa ta ilé fún ẹ. Àbò fẹ́ ra ilẹ̀ ní o, tó bá ti lágbára láti rà á, ra ilẹ̀ kó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ fúnra ẹ. Orílẹ̀-èdè Ghana, ìsinmi wà ń bẹ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora ni wọ́n ti ra lé sí Ghana, tán ti ralẹ̀, tán ti kọ́ fúnra ara wọn through iléeṣẹ́ Sell Property. Ní báyìí, ẹ jẹ́ kí wọ́n máa gba ọ̀gá àgbà láti iléeṣẹ́ Sell Property, ẹ jẹ́ kí n gbà wọ́n lálejò kó tó di pé àtẹ̀wájú. Ṣé mo sọ fún yín pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀, ọ̀rọ̀ tẹ́mísì Olúọmọ àti Ìyábọ̀ Òjó àti Àdùnní ṣì ń bẹ́ ń bẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation pẹ̀lú wíwọlé tí Tinubu wọlé yìí, ó sì wà ń bẹ̀. So gbogbo àwọn nǹkan tá a fẹ́ yiri wò bó ṣe lọ káàkiri tó pẹ̀ káàkiri nìyẹn. Tó Mr. Bọ́lá Akeem Kọ́lé Adé, ẹ ti ní kí n yọ tibí yẹn kúrò tibí. Ǹjẹ́ ẹ mọ̀ pé kíní yẹn máa ń dùn mí gan tí mo bá rántí pé ẹ ní kí n yọ kúrò?
Gbogbo nǹkan ló ń lásìkò àti gbà.
Ah, tí n bá ti pè yín ní kinní yẹn, mo máa ń wà relief. Àwọn bẹ́ẹ̀ ṣe ní kí n yọ yẹn, bí ìgbà tẹ gbowó lọ mi ni.
Tó bá yà dá padà lásìkò bá tó a dá padà.
Ẹ kí àwọn ará lé.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wa ò ní fọ́. Gbogbo nǹkan tá à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa.
Àmín. Ọ̀yà ọ̀rọ̀ àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ orúkọ lóòótọ́ àti dárúkọ yín náà bẹ́ẹ̀.
Orúkọ tèmi ni Bọ́lá Akeem Kọ́léadé Akínsànyà.
Láti lè ṣe
Láti iléeṣẹ́ property Sell Property Ghana làwa fi kalẹ̀ sí. Tí a ti ń
Ẹnìkan pè mí ìjọ kan, ó ní, "Mr. Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí máa yẹn pé tí a bá fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, kí làwọn document tó yẹ ká ní before ká tó wá ní property? Bóyá a fẹ́ ra ilé ni àbá fẹ́ ra ilẹ̀ tá a fẹ́ kọ́." Wọ́n ní ṣó láwọn document kan tó yẹ káwọn get ready kó tó di pé wọ́n lè patronize yín?
Ok, àti nǹkan tó ṣe kókó ni pé ní ìwé ilẹ̀ Ghana ni wọ́n kọ́ ní survey, which ẹni tó bá ń talẹ̀ fún wọn náà ló gbọ́dọ̀ provide yẹn. At least digital one ló ń lò sí.
Mi ì fẹ́ ká ṣe mistake o. Kéèyàn tó sọ pé òun fẹ́ wá bá yín ra property, ṣé ó nídìí nǹkan kan láti kọ́kọ́ ní gẹ́gẹ́ bí document fúnra ara ẹ̀ kó tó lè sọ pé mo fẹ́ wá ra nǹkan lọ́wọ́ yín?
No, nǹkan tó kọ̀ ní
Ìtàn béèrè nìyẹn, bíi pé ṣó gbọ́dọ̀ ní bí ìwé ìgbélú Ghana, bíi pé
No, Ìwé ọkọ̀ nídìí document bíi identity card àti táwọn lè fi lò láti ṣe ìwé ilẹ̀ wọn lórúkọ wọn. That's all.
Identity tara tiwọn. Ó dàbí kéèyàn máa gbé UK sí.
Anything, just any form of identification. Any form of,
Ok, fúnra wọn láti lè fi ṣe document property wọn fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Ok, so ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So àkọ́kọ́ ni pé orú ilẹ̀ wo, ibo lẹ fẹ́ ra lẹ̀ sí, ta ló ń bá yín ṣèwé ilẹ̀, orú ilẹ̀ wo ló ń ta fún yín? Àwọn nǹkan tí yẹn gbọ́dọ̀ kọ́ take note nìyẹn, because bó ti wù kó rí náà ní Ghana, àwọn ilẹ̀ náà máa ń ní problem níbì kan. Tẹ bá lọ ra lẹ̀ ní ọwọ́ ẹni tó yẹ kẹ́ ti ra lẹ̀, wọ́n lè gbalẹ̀ lọ́wọ́ yín.
So iṣẹ́ táwa ń ṣe náà ni pé ilẹ̀ tó wà ní ìkẹ́ àwa àti ṣe gbogbo research àti sign document pẹ̀lú àwọn ọmọ onílẹ̀, which is the indenture tó jẹ́ pé a máa ṣe fún wọn pé paper táwọn ọmọ onílẹ̀ fún wọn o, kó tó gbé ìwé yẹn lọ register pẹ̀lú ìjọba. Because ọ̀nà mẹ́ta ló dá sí. Ẹ kọ́kọ́ ní nǹkan tó jẹ́ bíi surveyor àti tó fi pick ilẹ̀ fún pé okay, ilẹ̀ yìí ni òkè bá lọ pick ibòmíì. Èyí táwọn ọmọ onílẹ̀ fi sign pé okay o, pẹ̀lú survey, ibi tílẹ̀ wà ní àwa alátalẹ̀ ìfẹ́ ní báyìí báyìí o.
Báyìí o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí Land Commission láti lọ register
Láti lọ gba title lórí ilẹ̀ yẹn.
Ilẹ̀ yẹn bí, which is C of O.
Nàìjíríà.
So, alẹ́ tí mo pé kò sí wàhálà Lórí ọ̀rọ̀ ilẹ̀ nìyẹn.
Kò sọ̀rọ̀ kankan mọ́ lórí ẹ̀.
Then nǹkan tó tún ṣe kókó náà tá a máa ń gba àwọn èèyàn nímọ̀ràn ni pé tẹ́ bá ra ilẹ̀ ń Ghana, ẹ tètè ṣe nǹkan lórí ẹ̀ as soon as you can, so that at least ojú á kú òun bẹ̀. Kọ̀gbà míì náà ẹ lè ní ìwé ilẹ̀ kójú àwọn yẹn má kú òun bẹ̀, kọ́ máa wádìí nǹkan tó yẹ kọ́ wádìí, kọ́ máa ṣe
From there kan láì lọ kọ́lé sí kan parí ẹ̀ kàn máa fẹnu sọ ni.
Ẹ bá dé, wọn máa ní òkè, wá gbowó yín padà, bí àwọn tó ta fún yín àbá àwọn tó Ẹ ti kọ́lé, ẹ wá gbowó yín.
Ẹ ṣáà ní kó ti kọ́lé tán.
So gbà míì lọ ṣe máa ń ní ìdúró àwa báyìí láti máa bá wọn monitor ilẹ̀ yẹn, because gbogbo ibi ta nílẹ̀ sí táwọn èèyàn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ púpọ̀ ńbẹ̀ làwa máa ń yẹ̀ wò ní lóòrèkóòrè, torí pé àwa là ń bá wọn monitor ilẹ̀ yẹn.
Ilẹ̀ yẹn,
Because ẹlòmíì ní ó lè ra ilẹ̀ kó rò pé bóyá òun máa bẹ̀rẹ̀ ní immediately, bóyá bí nǹkan bá ṣe rí kó So tá a bá pa àwa la ta fún ẹ̀tọ́ wa ní
Ó lè má tètè bẹ̀rẹ̀. láti máa monitor kíní yẹn.
Táwa náà dẹ̀ máa tún bá wọn sọ pé ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀ nǹkan lórí ẹ̀
Bó ṣe owó díẹ̀ lẹ bá rí, ẹ máa ṣe díẹ̀ díẹ̀.
So that kò ní mú wàhálà púpọ̀ wá pé àwa náà bá yín check ní àbẹ́yìn náà. So gbogbo yẹn ni ọ̀rọ̀ ìwé ilẹ̀ gangan. Tẹ ibo lẹ tún ra lẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ ló jẹ́ lẹ̀ omi. So tí èèyàn bá fẹ́ ra lẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣọ́ because tó fẹ́ ra lẹ̀ omi, ó mì pé tó bá gbà láti ra lẹ̀ omi, ó ti mú owó tó fẹ́ fi ṣe reinforcement wá, ó ti tẹ́ lọ́rùn nìyẹn. But ó yàtọ̀ sí pé kí wọ́n sọ pé àìbá mi wálẹ̀ torí pé ẹ fẹ́ wálẹ̀, kẹ́ni wá rí pé ilẹ̀ omi ni, at least àwọn owó tó máa tún ná láti ṣe nǹkan kò sínú plan, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Dẹ̀ kí làwọn benefit tó tí lè ṣe yín ní fún àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ wá ra ilé tàbí ra ilẹ̀ lọ́wọ́ yín? Ẹ wo, àwọn èèyàn wà ní diaspora o, tó jẹ́ pé due to insecurity tá à ń pariwo lọ́dọ̀ wa náà fi wá sí Ghana, wọ́n wà forced láti wá pé kán ṣáà máa ra ilẹ̀ sí bíbá. Kí làwọn benefit tó jẹ́ pé tó bá jó oníbàárà yín tí ẹ lè ní tẹ́ ti là kalẹ̀ fún wọn?
Nǹkan tó ṣe nǹkan tó jẹ́ Hallmarks àwa náà ni pé first of all, òun ni credibility. Fún ẹni ilé iṣẹ́, ẹ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ fọ wọ́n lè sọ̀yà fún yín. Ìyẹn làwa kọ́kọ́ fẹ́, nǹkan tá a ní, which is what we are giving to them, which is what we call, we are not just selling property, but we are selling value. And value yẹn náà entails integrity ẹni tó wà involved. So ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ títí wa, kò sí màgòmágó nú ẹ̀. And oríṣiríṣi ilẹ̀ náà ló tún wá wà, wọn làwọn benefit kan, àwọn tó yẹ pé wà tó yẹ pé bíi ₦2 million ilẹ̀ wà ń bẹ̀ ta lè rí fún wọn, tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ gidi.
Tó jẹ́ pé tẹ́ni ẹ bá ní owó tí ò ju bíi 2 million naira
Tó bá lọ sórí lọ, ilẹ̀ ibi táwọn èèyàn tún ti ń gbé gan ni, kò ṣe pé bóyá inú igbó kan tó ṣẹ̀ṣẹ̀ máa rí táwọn èèyàn ti ń gbé ó wà.
tó ti ń gbé.
Ilẹ̀ 5 million náà wà, oní 10 million per plot.
Per plot.
Tó dẹ̀ pé tó bá ní plot kan fún àwọn tó yẹ pé wọ́n fẹ́ fi ṣe business ni, àbá wọn dá sí méjì pé half plot ní Nàìjíríà 60 ni. Níbí báyìí is 35, which is full plot is 70. So ó yìí máa tóbi débi pé àwọn náà lè kọ́ ibi tó lè máa fi ṣe vacation home.
Wọ́n á dẹ̀ sì tún rẹ́ tó máa fi ṣe rent.
Exactly. So at least ọ̀nà méjì benefit yẹn tó wà bẹ́ẹ̀ ni.
Wọ́n lè kọ́lé tí wọ́n kán tó kọ́ ilé tó máa fi ṣe rent.
Rent síbẹ̀ náà tó dẹ̀.
Ah, ilé dẹ̀ wọ́n ní Ghana.
Ah, ẹ mọ̀ pé Ghana ò dẹ̀ ń jẹ owó ilé orí tó máa ní pé gbà mí ẹlòmíwà Nàìjíríà gbé wọn lọ kóòtù ọdún kan, ọdún 2.
Téèyàn bá ní property
Ẹni tó bá nílé, investment ni, pension, retirement plan titi ẹ̀ náà nìyẹn. So ó gbọ́dọ̀ lè máa rí owó ẹ̀ lóòrèkóòrè pé òkè onígbà báyìí òye báyìí báyìí mo expect tó fẹ́ fi sanwó school ọmọ ni, ó fẹ́ fi ṣe nǹkan ni, a lè fọkàn síbẹ̀.
Tó máa wọlé.
Kò sí pé ẹni tó bá ń gbélé tó wò bá sí lọ́wọ́ ẹ̀ mọ́, ó máa kúrò ńbẹ̀, kẹ́lómi náà lè ṣe kí ni, kó wọlé ni. Kò sí pà ń jẹ́ owó lé ní ibi tá a wà ń bí. So àwọn advantage tó wà nìyẹn. Oríṣiríṣi tó bá dẹ̀ fẹ́ san owó, àwọn ní installment wà.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn pé ǹjẹ́ ẹ ní installmental plan?
Plan, yes. We give installmental plan, which we sit down with them. Báwo ni, báwo lẹ fẹ́ san eléyìí o? Ah, eléyìí short because àwọn ọ̀lẹ́kùn àti pé hot cake ni. Wọn ò ní gba long installmental plan. So we will look at which plan do they have, then we factor it into the precise location tó fẹ́, then we agree on something. Then lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ní gan àti bẹ̀rẹ̀ sí bá wọn ṣe ìwé yẹn, ó pẹ̀jẹ́ pé àwọn ọmọ onílẹ̀ ò ní sign, Tówó ò bá pé.
Àfìgbà tó bọ̀ tẹ̀yìn máa wà, ẹ máa dàbí intermediary.
Exactly. So
Ok, láàrin ẹni tó fẹ́ ra nǹkan pẹ̀lú ọmọ onílẹ̀.
Ọmọ onílẹ̀ tó fẹ́ tà so.
Ẹ wo, ẹ̀yin yẹn wa, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù torí pé ètò current affairs ó sì ń tẹ̀wájú. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property, àwọn lẹ́ ń gbóhùn wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ra property through wọn ní Ghana o, torí pé anything tẹ́ bá rà lọ́dọ̀ wọn, ó máa fọkàn balẹ̀ dáadáa dáadáa, ó máa fọkàn balẹ̀. So kò wá sọ̀rọ̀ púpọ̀ jù tá a lè sọ ń bí bí ó ṣe pé ẹ jẹ́ kán yọ̀ǹda nọ́mbà yín. Tá bá ti pe nọ́mbà wọn fún yín, ẹ bi wọ́n léèrè gbogbo tẹ́ bá fẹ́ mọ̀ ní Ghana. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora yín, ẹ̀yà aráàlú èbó yín, wọ́n ti pọ̀ ní Ghana o. Wọ́n ti nílé, ẹni tí ò tí ì kọ́ tiẹ̀ tó ti ń kọ́, ẹni tó ra ilé ti ra tiẹ̀. Nítorí náà, báyọ̀, ẹ bá mi pe nọ́mbà yín.
Okay, plus +233 54.
Ẹ má jẹ́ Ẹ gbọ́ nọ́mbà àwọn dáadáa o. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin yẹn má máa pè mí lóru pé Quadri Hamzat, nọ́mbà wọn kọ́. Ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa sí o: +233.
+233 54.
54.
820.
820.
9009.
9009. Ẹ jẹ́ àpè nọ́mbà ẹ̀mẹ́ta lẹ́ máa pè nọ́mbà yẹn o.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009.
Yes.
Ẹ jẹ́ àtòkè lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nǹkan kan dáadáa bí wọ́n tẹ̀fà tàbá bá ti yé yín, ẹ pàdé wọn padà lórí YouTube. Ṣe é pàṣẹ wà Facebook ń sìn, but in the next ká níbi one hour, ẹ lè gbọ́ wọn dáadáa lórí YouTube wa. Ẹ ṣe gan ni tó ẹ Mr. Bọ́ kìnìún yẹn wá ń dùn mí gan, mi lè parọ́ fún yín, mi lè parọ́ fún yín. Ẹ jẹ́ àyọ̀ǹda yín gbà yín kẹ́ máa lọ.
Ẹ ṣé gan.
Ó dùn mí gan.
A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
bẹ́ẹ̀ tí Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ó dùn mí gan bẹ́ẹ̀ mọ̀ pé a máa dá padà lásìkò tó yẹ.
Láìpẹ́. Láìpẹ́, láìpẹ́.
Ah, ó dùn mí díẹ̀.
Agbára Ọlọ́run.
Ó dùn mí díẹ̀.
Ok, ẹ ṣé gan.
Ó dà, ó dà.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà sórí ètò current affairs, à ń tẹ̀ iwájú. DJ Babjé.
Bàbá.
Ibi tá a bọ̀rọ̀ délẹ̀ kan, mo sọ pé ayé bọ̀bọ̀ náà kọ́kọ́ ní ìdáhùn yẹn, torí pé Tinubu ló wọlé. Tinubu tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, gbogbo èèyàn láti gbà tán ti ń bá wa bọ̀, wọ́n mọ̀ pé ayé bọ̀bọ̀ ti sọ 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 ọ̀rọ̀ Tinubu yìí náà ni wọ́n pariwo títí títí títí. Wọ́n pa tiẹ̀ sọ débi pé wọ́n fi jẹ́ 25,000 lórí ètò. Wọ́n sọ débi pé wọ́n fi jẹ́ 25,000 lórí ètò. Ẹni olólùfẹ́ Tinubu ló ń gbé òun ti wá ń wò pé tí Tinubu bá wọlé, òun máa fa ayé bọ̀bọ̀ lówó. Ó nídìí tó ń fi sẹ́ńdẹ̀ nìyẹn. Now, ayé bọ̀bọ̀, lẹ́yìn ìgbà tí Tinubu ti wọlé, olóyè Sunday Igboho wà ní Benin Republic lórí ọ̀rọ̀ tí bí yẹn tó jẹ́ pé kò tí ì yanjú. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ látọ̀dọ̀ Tinubu sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho?
Ẹ ṣe, olóòtú. Ìbéèrè gidi lẹ béèrè tínú mi dẹ̀ dùn sí. Gbogbo alamọ̀ pé àti ẹni tó ń jà fún Yorùbá Nation àti ẹni tó ń jà fún wọn Nàìjíríà, Láyà pé kí Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan kan náà là ń jà fún o, bọ́ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbégbà. Nǹkan kan náà là ń jà fún. Ẹni tó ń jà fún Yorùbá Nation, wọ́n ń jà nítorí pé ogun ìpànìyàn lónìí, ìpànìyàn lọ́la, ogun ajínigbé lónìí, ajínigbé lọ́la, ogun pé Haúsá Haúsá nìkan ni wọ́n ń jẹ ọba ló wa lérí, wá rí pé wọ́n tún wá ń jẹ gàba lé wa lórí pé Yorùbá Nation ní àwọn fẹ́ pín. Àwọn tán dẹ̀ dúró lórí One Nigeria pé kí Bọ́lá Ahmed Tinubu kó ṣèjọba, kó jẹ́ Yorùbá náà ló fẹ́ ṣèjọba, pé Yorùbá ló kàn. Nǹkan kan náà ni gbogbo wa náà là ń jà fún. Ṣùgbọ́n ìbéèrè tẹ́ ìbéèrè, olóòtú, èmi náà bá ní kí n bí níbi, ṣùgbọ́n èmi máa bíra mi, máa dára mi, èmi náà ni máa dára mi lò.
Ọ̀ya, ẹ yẹ béèrè béèrè yẹn lọ́wọ́.
Ǹjẹ́ ṣé gbogbo àwọn tó jẹ́ agitators Yorùbá Nation, àtàwọn tó jẹ́ fighter Yorùbá Nation, àtàwọn tó jẹ́ supporters Yorùbá Nation, ṣé wọ́n ti gbàgbé ni wípé ọjọ́ ń báyìí ń bọ̀ tí nǹkan báyìí ó ṣẹlẹ̀ ni? Ṣé wọ́n ti gbàgbé ipe ọjọ́ báyìí ń bọ̀ pé Bọ́lá Ahmed Tinubu ó máa jáwé olúborí? Ẹ má jẹ́ ká gbàgbé, olóòtú, àwọn the same Yorùbá Nation náà ni wọ́n jáde tó sọ pé ìbò ní wáyé o, bá a fẹ́ bá a kọ̀. Gbogbo àti wọ́n ti bẹ̀rẹ̀ campaign gan, wọ́n ní bó ní wáyé. Campaign bẹ̀rẹ̀, wọ́n làwọn ti sọ pé bó ní wáyé, àwọn máa declare December. Wọ́n declare December o.
Nǹkan lálẹ́ tó ń rán wọn létí yẹn o.
Nígbà tó tún wá di January, àtàwọn kọ́là tó ń pè wọlé, àtàwọn Yorùbá Nation agitators ní gbogbo tó bá wà, wọ́n sọ pé àwọn máa declare pé ìbò ò ní wáyé. Ṣùgbọ́n
Ṣé ẹ sọ bẹ́ẹ̀ ni? Èwo ni hàn tẹ́yìn náà wọ́n sọ.
Mo fẹ́ kọ́ sọ̀rọ̀ tán
Ohun èèyàn kọ́ ni ohun Ọlọ́run gbà mí. Bí ẹ̀dá ṣe ń rò pé ó máa rí, bẹ́ẹ̀ náà kọ́ ni Ọlọ́run rò.
Abẹ́rẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Torí pé kárìbẹ̀dà ṣèrò lọ́lọ́run rò ni gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó sọ pé òjíṣẹ́ Ọlọ́run làwọn, Ọlọ́run ló pa àwọn tán yíra mọ́lẹ̀.
Tàwọn yẹn, àbọ̀ àbámọ̀ tiẹ̀ lọ́rọ̀ tí wọn.
Tinubu ò ní wọlé. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé ńgbà kan, olóòtú, ẹ play ọ̀rọ̀ àfa kan jáde tó sọ pé ká má bu ohun òṣùpọ̀ tó bá lè tẹ̀ lọ́rọ̀ òun. tí Gbogbo àwọn Yorùbá Nation agitators àtàwọn leader wọn tó bá lè ṣe meeting pẹ̀lú Tinubu, kẹ́dẹ̀ fún ní support wọn, wọn mọ̀ ṣe é.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Wọ́n jókòó lórí pé Yorùbá Nation náà ni.
Mo rántí pàfà yẹn sọ̀rọ̀ ńgbà yẹn.
Ṣùgbọ́n tá a bá ní pé kí Bọ́lá Ahmed Tinubu kó ròwe Yorùbá pé tí ọdẹ tó bá ro ròṣẹ́ tó ròyà, nínú tó bá pa ọ̀yà tó tóbi, kò ní fẹ́ nìkankan jẹ.
Ròṣẹ́ tó ròyà, tó bá pẹran, Kò ní fún yẹn jẹ o.
Tí Bọ́lá Ahmed Tinubu náà bá wá jókòó ńkọ́, tó wá ro gbogbo intimidation, gbogbo ọ̀rọ̀ táwọn bàbá Akíntóyè pátápátá, ọgbọ́n Yorùbá Nation tí wọ́n sọ pé àwọn ò ní support Bọ́lá Ahmed Tinubu torí pé Yorùbá Nation làwọn ń lé, Bọ́lá Ahmed Tinubu wá wọlé nísìnyí, ǹjẹ́ ṣáwọn náà lè jókòó pé àwọn ń wá ojú rere Bọ́lá Ahmed Tinubu?
Ibi tí mò ń lọ Ibi tí mò ń lọ gan lẹ sọ yẹn o.
sí Sunday Igboho ni.
Ibi tí mò ń lọ gangan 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 lẹ sọ yẹn. Ṣẹ̀dẹ̀ pé gbogbo wa la mọ̀ pé àdúrà pé kólóyè Sunday Igboho kan kúrò ní Kútọ́nù láyọ̀ àtàlàfíà òun là ń gbà.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ gan lẹ wá ń sọ yẹn pé
Ipa wo ni àwọn tó jẹ́ agitators wọn á kó kó fi lè kú òǹbẹ̀? Ṣé bí wọ́n ń lé Yorùbá Nation ni?
Ìsìn tí Tinubu ti wá wọlé.
Ẹ kéde tó máa lé Yorùbá Nation lọ́ngbà tí Tinubu ti wọlé.
Ah, ẹ má jẹ́ ká lé báyìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ lèmi ń sọ o, ṣùgbọ́n tábà fi ní pé ká fi létí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu bí mo ṣe sọ.
Ẹ̀yin sọ tara ti yí pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Pé ǹjẹ́ ṣé tí aṣíwájú tó bá ru ọ̀rọ̀ Yorùbá ipe ọdẹ tó lọ sóko tó ròṣẹ́ tó ròyà tó wá pẹran tán, bẹ́ẹ̀ ni.
tó wá pẹran tó pọ̀ Á ṣòro díẹ̀ láti fún yẹn jẹ.
Torí pé nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed tó nídìí yín, ẹ̀yin ò jáde síta. Time tó nídìí ilẹ̀ ń jáde lọ sọ́jọ́ ta tẹ́ ló ń parọ́ pé Yorùbá Nation, tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Time tó nídìí làwọn kan dìde pé torí EndSARS, ìpè Bọ́lá Ahmed Tinubu ló rọ́ sójà jáde, àwọn ò ní dìbò fún un. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó ju gbogbo ẹ̀dá lọ. Ṣùgbọ́n tá a fi dá ti nípa ti Bọ́lá Ahmed Tinubu o, èmi ò gbọ́dún record wọn rí pé ẹni tó bá ṣe aṣíwájú níkà yóò padà ṣe níkà padà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ àwa ń sọ tiwa ní.
Ẹni tó lọ́rọ̀ òun ló mọ ibi tó ń lọ.
ọ̀rọ̀ yẹn Ó ti di ọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì.
Ó ti dọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Torí tabatuwo lápapọ̀ wípé tí Bọ́lá Ahmed Tinubu tó bá grant Sunday Igboho ní chance pé kán padà sí Nàìjíríà, tabatu wa lọ form rebel nǹkan pé àwọn tó fẹ́ ṣe Yorùbá Nation nǹkan pé àwọn fẹ́ attack gọ́ọ̀mẹ̀ntì nǹkan.
Ah, àwọn náà ò ní fẹ́ tó ṣe yẹn o, wọn ò ní fẹ́ ṣe yẹn.
Ṣùgbọ́n èmi mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ọ̀nà pé ṣé Tinubu ò ní ránró? Pé ṣé kò ní ránró?
Bẹ́ẹ̀ ni.
Òun nìkan tí mi ń fẹ́ try láti.
Èmi mọ̀ pé wọ́n lè rán oró sínú. Ṣùgbọ́n bí wọ́n ṣe máa gbégbà lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì dé tí Sunday Igboho tá a fi padà sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ṣe.
Wọ́n á mọ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n.
Dábàá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ àwa nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́gbọ́.
Àwa nìyẹn.
Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀?
Ẹ ṣe rí, gbogbo ọ̀rọ̀ tí ẹnìkejì mi sọ pátápátá ni mo gbọ́, àmọ́ tá bá ní ká wò mo dẹ̀ like ibi tó ns wọ́n ní lọ́rọ̀ tiwọn. Àwọn fúnra wọn náà lọ ń defend aṣíwájú lọ ní bàbá òun ránró.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kò nídìí kí ọṣẹ kí ọdẹ máa ròṣẹ́ jí kó máa ròyà Irọ́, kò nídìí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ́nà ló ṣe jẹ́, kò nídìí kó máa ro gbogbo yẹn.
Kò ṣe ní rò.
Tó bá ti ń ro gbogbo yẹn, á jẹ́ pé òun náà fẹ́ rán ro ni. But mo like ibi tẹ̀ ẹ̀ ẹ̀ ní tọ̀dọ̀ tiyín.
Wọ́n ní tàwọn làwọn sọ.
Kò sí wàhálà. Ṣẹ́rí, èmi ò wá láti wá sọ pé báyìí léèyàn kan máa ṣe. Because even gan, wọn ò tí gbéjọba lẹ̀ fún wọn yet.
Ìjọba èwo tó ni?
No, wọn ò tí gbéjọba, wọn ò tí hand over fún wọn, àbọ̀ tí hand over ni.
Ìyẹn ti ṣú, ìyẹn ti ṣú.
Ó ti sure, mi sọ pé kò sure, but wọn ṣáà ti gbéjọba lé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
But kémi tó bẹ̀rẹ̀ sí ní sọ anything.
Ok, ẹ fẹ́ kí ìjọba kágbára dọ́wọ́ wọn.
Kágbára dọ́wọ́ wọn náà, káwo first step, first thing to do. Because gbogbo atótónu tá a bá ṣe ń sìn, tá a bá ní pé báyìí ni, báyìí ni, báyìí ni.
Ọ̀rọ̀ yìí ti. Bí ìgbà tó lúwẹ̀ kàn jẹnu yà lásán ni.
Ṣe ti understand me?
Ok, ó ti yé mi.
A dẹ̀ lè, a lè síwájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ́.
Olótù, ẹjọ masare chipping a jẹnu yà. Wọn lè gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káwá sọ pọ̀rọ̀ Yorùbá Nation làwọn fẹ́ bẹ̀rẹ̀ àbọ̀rọ̀ Sunday Igboho. Yorùbá Nation, Sunday Igboho kò sínú pààtì ọ̀rọ̀ Nàìjíríà.
Nàìjíríà, kò sí wàhálà.
Wàhálà orílẹ̀-èdè Nàìjíríà ní bàbá kọ́kọ́ máa step in lé lórí.
Kò sí wàhálà. Òun mo ṣe sọ pé Òun ni mo ṣe sọ fún yín wípé òun mo ṣe sọ fún yín wípé ẹ jẹ́ kí wọ́n sọ ọ̀wọ́n
Kì í ṣe ọ̀rọ̀ Sunday Igboho.
Ká sì gba power náà.
yín náà.
Wọ́n tábà àwọn ẹ má yẹ ká dúró pé tábà sọ wọ́n yìí, àdúró pé wọ́n sọ wọ́n yìí nìyẹn wípé bóyá tábà ti sọ bàbá yìí, àbáyé tí bàbá máa ṣe lọ́rọ̀ Sunday Igboho, bàbá ò lè ṣe kankan lẹ́yìn ọdún kan lọ́rọ̀ Sunday Igboho.
Ẹ so, but ẹ̀yin náà lẹ sọ pé ọmọ tamper justice with mercy.
Ẹ ìyẹn wà ní
Ẹ̀yẹn táwọn sọ pé tó bá di àsìkò ìgbà náà.
Ẹ òun náà ni mo ṣe sọ wípé ẹ jẹ́ ká dúró ká wo nǹkan tó máa ṣe lórí ẹ̀.
Everything is by processing.
Òun náà kó sẹ́ni kò bá tó 3.5 years, kó lo 3.5 years kó tó sọ, ká wo nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn.
Ah, no.
Àbí nǹkan tí mo sọ, ṣe ẹ understand me?
But ayé bọ̀bọ̀, kókó tí mo rí tẹ́ ẹ fà yìí, mo rí point kan ní ọ̀rọ̀ yín. Ẹni ẹlẹ́ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tì yín pé ah ah, ẹ ń bá ṣe báyìí n tó ṣe ò dáa.
Tó bá nípa tèmi ni ibi táwa náà kan wà.
Ẹni ṣùgbọ́n tẹ̀ ń gbọ́n pa aṣíwájú ni pé a fẹ́ fojú fo kìnìún yẹn pé ọmọ wa náà ní ẹ filẹ̀.
Kò sí wàhálà.
Ìyẹn la máa gbàdúrà kó ṣẹlẹ̀, kákẹ́gbọ́ lọ́jọ́ kan pé àbí Tinubu ṣe wọlé o, ká gbọ́ pé olóyè Sunday Igboho náà wọ́n ti túlẹ̀ o, Tinubu ti ní kó máa lọ líláyọ̀ àtàlàáfíà o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Bọ́mí wàá rògbà tó lè dé Ìbàdàn kan tó wá ní Yorùbá irọ́, èmi gan mo jẹ́rìí ẹ̀gbọ́n Sunday, mo jẹ́rìí ẹ̀gbọ́n Sunday.
Ọ̀rọ̀ Yorùbá Sẹ́rí n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀ pàtó,
Torí ó máa ṣòro díẹ̀ kéèyàn tó ló fẹ́ máa pariwo Yorùbá dé ṣẹlẹ̀ Tinubu lórí.
Alhaji, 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 èmi àti yín àtijọ́ sọ̀rọ̀ yìí lórí program kan rí pé olóyè Sunday Igboho kì í ṣe bọ́ ṣe bẹ̀rẹ̀ lélẹ̀. Àwọn kan ló mislead wọn, àwọn náà dey take time nítorí gẹ́gẹ́ bí alágbára tó jẹ́, wọn ò dẹ̀ ro dáadáa. That's the way I'm going to put it. Tó fi mislead wọn débi tó fi chip in ní Yorùbá Nation, because tabaníkà wò dáadáa, ìgbà tí olóyè Sunday Igboho kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation lọ kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ gbógun ti àwọn Fúlàní ni. Tó bá fi wọ́n lẹ̀, tọ́rọ̀ Fúlàní sì ń ṣẹlẹ̀, tí wọ́n sì ń tó sì ń ṣe àwọn ọmọ Yorùbá níjàmbá, ẹ lè sọ fún mi pé olóyè Sunday Igboho ò ní lè dìde lẹ́yìn ìgbà tó bá ti fi wọ́n lẹ̀, pé bóyá wọn ò ní lè dìde fúnjà yẹn. Ẹ lè sọ fún mi pé bóyá olóyè Sunday Igboho máa fojú fo gbogbo yẹn, but ìjà ń pé à a fẹ́ lọ ṣe Yorùbá Nation, ìyẹn mi ò lè sọ pé bóyá olóyè Sunday Igboho máa fẹ́ bá wọn karabọ̀ yẹn àtọ̀. But olóyè òní wọn ò lè máa wo kíyà máa jẹ Ọmọ Yorùbá.
ọmọ Yorùbá. Tinubu kò fẹ́ kíyà jọ ọmọ Yorùbá.
Ṣẹ́rí, ẹ̀yin lẹ sọ o.
Bẹ́ẹ̀ ni.
But èmi ò mọ bóyá òótọ́ ni.
Àwa kọ́ la sọ.
Ìdí tí mo fi sọ pé
Àwa kọ́ la sọ, Tinubu ló sọ.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Because ẹ̀yin Ok, kò sí wàhálà ẹ̀yin.
Tinubu ti sọ.
Torí gbà tó sọ pé Sunday Igboho ń jà- Nígbà tó sọ pé Sunday Igboho ń jà fọmọ Yorùbá, à sọ pé ilẹ̀ sọ, torí pé ló sọ, Tinubu ló sọ wípé mo sọ pé kó má jẹ́ kí a jẹ Yorùbá ńgbà tó débẹ̀.
Àmọ́ nǹkan tẹ ọ̀rọ̀ yín náà lèmi náà máa tún fi kọ́ yín lọ́rùn ní about a week or 2 weeks ago. Kò sí wàhálà. Mi ò bá yín jiyàn. Mi ò bá yín jiyàn.
Wọ́n láwọn sọ bẹ́ẹ̀ fún Buhari.
Kó rántí orílẹ̀-èdè Yorùbá.
Kó rántí orílẹ̀-èdè Yorùbá.
In fact, àwọn kan ti mention orílẹ̀-èdè.
Wọ́n mention ẹ̀ ń bẹ́ẹ̀, kí wàá ló dé?
Wọ́n ìsọ lọ́tẹ̀.
Ẹ̀yin náà
Àwọn ẹ̀ṣọ́ lọ́tẹ̀ mọ́.
Ẹ̀yin náà lẹ sọ yìí pé governor, president ò lẹ́nu ní like kò yẹ kó dá sáwọn kankan. Some weeks back tá a ṣe program, ẹ̀yin náà lẹ sọ yìí pé government kò yẹ kó dá sí state. So nísìsiyìí táwọn ti wá wà ní federal nsìn, tí kọ̀kọ́ bá ṣẹlẹ̀ ní state, tó bá fojú fò tí wọ́n dá sí, tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ ló ń forí rọ́ gbogbo ẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ ṣe wá ń jókòó sí pé president ó máa dá sí.
Anyway, ẹ jẹ́ kí wọ́n ní tá a bá débi bóun náà ṣe máa sọ kínní yẹn náà pé tá a bá débi kínní kan, a máa cross ẹ̀ àbí nǹkan. Àbí tá a bá débi bridge, á fò àbí nǹkan.
Èmi kò tá a bá débi oúnjẹ à ń jẹun ní ibi owó tèmi mọ̀nù.
Tó ń jẹ nìkan lẹ́mọ̀.
Owó oúnjẹ
Ẹ gbọ́dọ̀ kan máa sọ pé when we get to the bridge.
I will cross it.
Àbí ebi bá ṣe ń sọ náà.
Tá a bá débi odò àpò kọjá ni.
Tá a bá débi
Ẹja fìyẹn lẹ̀ náà. Ẹja lọ sí agbo àwọn òṣèré tíátà. Gbogbo yẹn ló mọ ipa tẹ̀mísí ń kó, tá a bá ní parọ́ ni o. Gbogbo yẹn ló mọ ipa tí MC ń kó lórí ọ̀rọ̀ àwọn òṣèré ìtàgé. Ibi tí mo fẹ́ lọ ni pé nǹkan kan ń lọ lọ́wọ́ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ MC Olúọmọ àti àwọn kan tí wọ́n pè ní aláìmoore nínú àwọn onítíátà. Ẹ mọ̀, ó lè jọkùnrin, ó lè jọbìnrin gbà mí, but àwọn nǹkan kan bẹ́ẹ̀ tá a gbọ́ pé ó ń lọ láàrin MC Olúọmọ, Ìyábọ̀ Òjó. Mo fẹ́ ká fi òye ká fi wo ọ̀rọ̀ yẹn. Wọ́n ní torí ìrègùn lèèyàn ṣe máa ń ṣoore ńgbà míì. Ẹ̀ǹpẹ́ tí ẹ̀ bá ń ṣoore ṣoore fún yàn, ó lè jẹ́ pé owó ni wọ́n fi ń ṣoore fún ẹ̀yin, kó jẹ́ pé owó kọ́ lẹ̀yin fi máa dá padà.
Bẹ́ẹ̀ni lótú.
Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ kan tí MC sọ pé báwọn ṣe ran àwọn onítíátà kan lọ́wọ́ tó, nínú eléyìí tí Ìyábọ̀ Òjó wà nínú wọn?
Nínú wọn, bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀ Òjó náà ò dé deny pé MC ò ṣoore. Ṣùgbọ́n lásìkò ìgbà tí MC Olúọmọ ní ìdìrànlọ́wọ́ àwọn onítíátà.
Tó ní ìdìrànlọ́wọ́ àwọn tí wọ́n ṣoore fún. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ni pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n support MC Olúọmọ tí wọ́n tún jáde òbí àwọn Saheed Balogun, Fathia, Ọláìyá Igwe, Madam Sajẹ,
Bàbá
Bàbá Sokoti náà.
Bàbá àwọn yẹn, Yorùbá Nation back to kìnìún làwọn yẹn, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá.
Babájídé Kòsọ́kọ́.
Babájídé Kòsọ́kọ́, Ọ̀gá Bello and co. But àwọn èèyàn kan wá wà tí wọ́n sọ pé wọ́n support, tó jẹ́ pé bí MC Olúọmọ ṣe ṣoore fún wọn tó, àsìkò tẹ́ MC Olúọmọ kàn nídìí wọn pé ẹ kàn bá mi sọ pé Tinubu ni kò wọlé, ẹ kàn fẹ́nu sọ ṣe pé yẹn ò náà yẹn lówó.
Endorsement lásán.
Endorsement lásán, ṣe pé kò jẹ́ mọ́wó. Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ń lọ láàrin MC àtàwọn tá a lè sọ pé wọ́n bá campaign fún Tinubu? Ìkan bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kan, ọlẹ́ MC ò sọ fún un pé à bó ṣe ń ṣoore fáwọn yẹn o, pé ibi tóun bá ń lọ làwọn gbọ́dọ̀ máa lọ o.
Olótù, ìbéèrè tí mo fẹ́ béèrè gan-an lẹ ti sọ yìí, wípé torí mi ò lè máa ṣoore fún DJ Babjé pé ah, ẹ ṣeun lónìí, DJ Babjé, ah, jẹ́ náà sí.
Òun lélẹ̀ o, ó tún dọ̀la ayé kéèyàn.
Mi torí pé mi ò mọ mind DJ Babjé pé party wo gangan ló nífẹ̀ẹ́ sí.
Ṣẹ̀dẹ̀ gbọ́rọ̀ party ò tí ì ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ wá ní pé mo wá gbó fún DJ Babjé pé DJ Babjé, ₦10 million ní o, mo fẹ́ kó bá mi endorse, kó ṣe jáde lórí afẹ́fẹ́ pé Bọ́lá Ahmed Tinubu, ẹ bá mi dìbò fún.
But ẹ má gbàgbé o, ṣé ẹ pé tẹ́ bá ti ń ṣoore fún DJ Babs J, tẹ́ ń ṣoore, tẹ́ ń ṣoore, ṣé ẹ gbà nǹkan kan, kò dẹ̀ ní nǹkan tẹ́ ń retí ń bẹ̀. Tó bá dásìkò gbà tẹ́ fẹ́ ní kí DJ Babs J bá yín campaign fún mi, kò tí ẹ nídìí kẹ́ fún DJ owó mọ́ ń gbà yẹn.
Ká má ṣe gbàgbé, olóòtú, àwọn pásítọ̀ ńláńlá tán ní church tán kérò jọ, kò sí mọ̀ ṣe lè wàásù tó pé ẹni bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dìbò fún. Ṣé gbogbo àwọn tó wà nù church, ṣé ẹ tí ṣé wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ pásítọ̀?
Rárá, òkè oṣù gbọ́n náà ló máa tẹ̀lé.
A rẹ̀ mọ àwọn tí pásítọ̀ ṣoore fún tó yẹ pé gbogbo wọn sọ pé ah, ṣé tó pé ó wá ń fún mi lówó ni, bóyá sọ pé ṣé ńgbà tí bàbá wa MC Olúọmọ tó ń gbowó fún wọn, Ìjẹ́ ṣe jọ ní negotiation pé?
Èrò wọn gbowó polówó ọjà fún wọn.
So Èmi Kì í ṣe pé mo support àwọn òṣèré àti gbogbo àwọn tí wọ́n jáde pé kí wọ́n endorse bàbá o.
Ẹgbẹ́ bíi pé wọ́n ṣe birthday, wọ́n lọ, wọ́n fún wọn 2 million, wọ́n three million.
Èmi rí pé one, òun kálukú ń wo, sorry, ibi tóun ti ń jẹ, tóun ti ń mu, kó mọ bàbẹ̀ jẹ́. Ìkejì, ẹlòmínà sá fún threat pé kọ́mọ́ threat tó pé bóyá kú dé àbí tóun dé. Ṣùgbọ́n ká ní pé ẹni tó gbowó pé ó gba 50 million, yóò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ló ń gbowó lé lórí, tó ń ṣiṣẹ́ lé lórí. Olóòtú, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n ẹlòmínà
Pé gbogbo oore tí wọ́n ti wá ṣe fún irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣáà lè sọ pé wọ́n rí yẹn bí oore?
Ẹ a lè ní wọn rí bí oore. Àwọn tá à ń sọ yìí náà, wọ́n lè má jáde lórí afẹ́fẹ́ àbí ọ̀nẹ́ pé àwọn ń campaign. Àwọn ó lè jẹ́ pé underground àwọn náà ń ṣe indoor campaign.
Nínú àwọn tí ẹ̀ gbé jáde pé Peter Obi làwọn tẹ̀lé, tí wọ́n dẹ̀ mọ̀ pé MC Olúọmọ, gẹ́gẹ́ bí àṣà táwọn èèyàn máa ń dá pé àkọ́bí Tinubu, àkọ́bí Tinubu, tó fi ń dáṣà yẹn, wọ́n mọ̀ pé tá a bá nídìí MC Olúọmọ, a máa pè sí party, ó dẹ̀ máa donate ńbẹ̀. Tá a bá tó fẹ́ ṣe mí gbà míì, a tún pè sí party, a tún donate ńbẹ̀.
Ẹ ṣe olóòtú. Ẹ ṣe. Kí wá ṣe gbogbo àwọn táwa ṣoore fún náà ni wọ́n máa san fún wa padà ní rere. Kì í ṣe gbogbo àwọn táwa ṣoore fún náà máa san fún wa padà ní rere. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ báyìí kò wáyé kó wá dùn MC Olúọmọ, ó wáyé ká máa fi dúpẹ́ ni.
Ọpẹ́ ló yẹ ká fi dún.
Ká ní pé bàbá Bọ́lá Ahmed Tinubu, ká ní wọ́n jáwé olúborí ni.
Ah, ìtàn sọ ẹ̀kọ́ la máa sọ.
Ọ̀tá ò bá máa yọ lórí wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run ò fààyè lẹ̀ kí ọ̀tá yọ lórí wọn. Irú àwọn tó láwọn support Peter Obi náà, àwọn náà ní reason tiwọn. Ó lè jẹ́ bóyá torí EndSARS tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀
Àbí bóyá wọ́n ti gbowó underground.
Tàbí káwọn náà ti gbowó underground wípé ẹ pù fún Peter Obi. So ní kékeré ọ̀rọ̀ tèmi o, ẹ̀mẹ̀ pé tí máa sọ tèmi àní nítara tèmi o.
Tara tí ilẹ̀ sọ yẹn.
Èmi, àwọn tẹ́ ń sọ yìí, wọ́n lẹ́bi nítorí pé ibi tẹ́ ẹ ti ń jẹ, tẹ́ ẹ ti ń mu, ó wá di pé wọ́n wá nílò yín.
Kẹ́ẹ̀kẹ́ fẹ́nu sọ̀rọ̀.
Ẹ wá yíṣẹ́ padà. Ǹjẹ́ àwọn tó wá dúró tán tí wọ́n ń sọ̀rọ̀ ipe Bọ́lá Ahmed Tinubu ni, táwọn yẹn dẹ̀ ń bẹnu àtẹ́lù wọn, wọn dẹ̀ wò pé àwọn yẹn ń bẹnu àtẹ́lù wọn, wọn ọ̀wọ̀rọ̀ tán sọ sí wọn bí Ọláìyá Igwe, wọn gbogbo bó ṣe sọ̀rọ̀ sí tó, ó dúró pa náà ni pé Bọ́lá Ahmed Tinubu ni. Ǹjẹ́ tó bá wá dọ̀là, tó bá wá ń jọrọ̀ ẹ̀, àwọn kan wá máa sọ pé owó òṣèlú ló ná, ṣùgbọ́n àti gbàgbé nǹkan tí ojú ẹ̀ rí gbà tí ó dúró tí olóṣèlú yẹn gbà yẹn pé ẹni báyìí ní kẹjá dìbò fún. Àwọn Ìyábọ̀ Òjó àwọn kò tẹ́ ẹ sọ pé wọ́n declare àwọn fún Peter Obi. Lọ́dọ̀ tèmi o, ìtẹ́ ṣókù díẹ̀ káàtó.
Ẹnìkan tiẹ̀ sọ pé.
Nítorí pé mo fi sọ bẹ́ẹ̀ pé ká wo àwọn ẹlẹ́yà kejì wa, àwọn ọmọ Ìgbò, gbogbo àwọn òṣèré wọn pátápátá, mélòó ló jáde tó sọ pé aṣíwájú ló fẹ́ dìbò fún, àbí aṣíwájú kẹ́ dìbò fún? Àtàwọn olórin wọn, àtàwọn eléré wọn, gbogbo wọn dúró lórí pé Peter Obi náà ni. Tábà wá rí ẹni tó wá jọmọ Yorùbá tó dìde fún aṣíwájú, àwọn eléré tó jẹ́ ti ẹ̀yà Ìgbò, wọ́n á máa bu ẹnu àtẹ́lu àwọn eléré tiwa tó jẹ́ Yorùbá wa.
Wọ́n á pè ọ́ lóní jẹkújẹ.
Ni mo sọ pé àwọn tó jẹ́ òṣèré Yorùbá tiwa, iye tán ṣe ó kú díẹ̀ káàtó, ìtàn rẹ̀ ṣe ìdójútì ní ọlọ́sì ti dójútì wọn.
Tó DJ Babs.
Alhaji.
Kó tó di pé a lọ lórí ètò, kí ni nǹkan tẹ́ yẹn sọ̀rọ̀ yẹn?
Ẹ ṣe olótù. Mo fara mọ́ nǹkan tí ẹnìkejì mi sọ díẹ̀. Bọ̀ ó kọ̀ láwọn ibì kan tí mo
tẹ fẹ́ chip in àwọn kankan sí.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ wípé no matter how tí n bá tẹ bá ń ṣoore fún mi, that doesn't mean pé gbogbo ohun tẹ bá ń ṣe náà ni kí n fara mọ́. Ẹ ń ṣoore fún mi, so ṣé gbogbo nǹkan tẹ bá ń ṣe náà ni kí n máa fara mọ́ ni?
Ṣé ẹ rò pé ó súnmọ́ bẹ́ẹ̀ ṣá?
Alhaji, torí pé ń ṣoore fún mi ò mean pé gbogbo ohun tẹ bá ń ṣe náà ni kí n máa fara mọ́.
Ah, èmi àwa máa fojú ọ̀tá wò yín pé ó mi pẹ́ like mi dẹ̀.
Thank you. So definitely, oore tẹ́yìn náà ń ṣe, bígbà tó yẹ pé èèyàn ń fúnni lóúnjẹ tó tún fògùn yàgbẹ́ tì ní.
Irọ́, kò jọ bẹ́ẹ̀ o.
Ó jọ bẹ́ẹ̀ ló jọ lójú tèmi náà.
Ok, lọ́ máa jọ lójú tí Ẹ jẹ́ kí n fojú yín lẹ̀ gbà yẹn.
Lójú tèmi náà. Ahẹ́. So ẹ wá wò báyìí pé ẹ jẹ́ ká fi for example endorsement ṣe.
Ẹ jẹ́ n fojú yín lẹ̀. Ojú yín gan ti ń bà mí lẹ́rù.
Ok, Alhaji, ẹ lè gbẹ endorsement nbì kan sí, kémi gbẹ endorsement nbì kan, kí wọ́n sọ fún yín pé torí oore tí mo ti ṣe fún yín, Alhaji, ẹ wá endorse yín kiri kan tó dẹ̀ jẹ́ the same product ni, Like different companies but the same product, ṣé ẹ máa fẹ́ risk?
Òótọ́ ni.
So bó ṣe rí nìyẹn.
Ló jẹ́ sọ pé bóyá ní ti gbowó underground tí ò sọ fún yàn.
That is just it. That is just ká tẹ̀ wá sọ pé bóyá owó kò ṣòwò, ká sọ pé owó kò ṣòwò, pé kò tiẹ̀ sówó ń bẹ̀. Ẹ wá jẹ́ ká wò, wọ́n ti ń campaign fún Peter Obi láti lẹ̀, táwọn náà ti ṣe furukọ́kọ́ furukọ́kọ́ tó ti Peter Obi. Ẹ kò ṣàìdédé rí wọn ní APC just like that. Báwo ló ṣe Ẹ?
APC. Àwọn àti APC.
No, èyí tí mò ń sọ ni pé Peter Obi tẹ́lẹ̀, wẹ́rẹ́ wá sí APC.
Pé tó ti ń campaign fún Peter Obi tẹ́lẹ̀, tọkàn fòfẹ̀rẹ̀ wá sí Òun náà ò ní fẹ́ lọ akọ́tì rò pé ẹgbẹ́ wo ni.
Ìso no, bó ṣe máa rí àwọn èèyàn àwọn èèyàn Àwọn èèyàn gan wà ní wọn wà ní fẹ́ gbọ́ tiẹ̀, because wọ́n á wò pé ìwọ tó ń campaign fẹ́ ní báyìí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló mú ẹ tó wá síbí báyìí?
Ọdún tó bá ti gbowó, kápò gbowó ni.
Which wọ́n ti rí pé kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀. But ntẹ́mi kọ́ rí láàrin yẹn ni pé MC lè máa ṣoore kíní yìí, tùbínùbí lásán ló yẹ kó jẹ́. Ah, MC, ah, ntẹ́tẹ̀ gbé fún mi yẹn, ẹ mọ̀ pé báyìí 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 ni, ẹ̀gbọ́n mi lẹ̀ jẹ́, báyìí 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 ni, ẹ jọ́ nítorí tọ́lọ́hún, ẹ jẹ́ ká rọra máa ṣe báyìí. That is just it. Ẹni pé àwọn ogun kan ti wà lọ́dọ̀ yín, àwa tá wà ń bì báyìí, ẹ jẹ́ ká kọ̀ wà ń bì báyìí náà. Eléyìí ò ń sọ̀rọ̀, kò yẹ kó tiẹ̀, kò yẹ kó fa ìjà. Ẹ máa jẹ́ ká fìtì torí ẹlẹ́yàmẹ̀yà ipe ẹ̀yà kan kíní kan kíní kan. Yes, àwọn ẹ̀yà kan, ṣé nǹkan táwọn ẹ̀yà yẹn ń ṣe, torí pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, káwa náà ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ní pé ẹ̀yin náà dẹ̀ lẹ́sẹ̀ pé ẹ fẹ́ follow one Nigeria, torí pé ẹ̀yà kan ti dúró ní dúró pé èèyàn tiwọn làwọn fẹ́ tẹ̀lé. Ẹ̀yin náà lẹ́ ń preach one Nigeria o. Ẹ wá ní ẹ̀yà tiwa. Definitely ẹ ti ń pín ẹ̀yà, ẹ ti ń pín ìlú yẹn already fúnra yín. But tá a bá máa sọ, wọn á ní rọ one Nigeria náà làwọn sì ń tẹ̀lé, but ẹ̀yin gan ti ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀yà kan ṣe kinní kan, so definitely ẹ̀yà tèmi náà láti ṣe kinní kan. Ẹ ti ń pín ìlú yẹn náà. Ẹ preach one Nigeria mọ́, ẹ preach one Nigeria mọ́. Ẹ wo dáadáa, ẹ preach one Nigeria mọ́, because tẹ bá ti ń wò pé ẹ̀yà kan ń ṣe kinní kan torí pé ó ti déyàn tiwọn, ẹ káwa náà support tiwa, tẹ́tẹ̀ sì tún preach one Nigeria, kì í yẹn ń ṣe one Nigeria lójú tèmi o, kì í ṣe one Nigeria mọ́. Ẹ bá yẹ ká wò ó pé ẹ torí pé àwọn actors tiwọn. Ok, just mi mọ̀ bóyá ẹnìkejì mi náà ló post kìíní yẹn. Mo rí ilẹ̀ Ìgbò tá a ti sọ pé wọ́n ń tẹ̀lé Òbí, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tí Jagaban wọlé, àwọn lọ́kọ́ kó gba celebration jáde. Àwọn Ìgbò yìí náà lọ́kọ́kọ́ ṣé àwọn Ìgbò yẹn, ṣé wọ́n ya wèrè ni?
Èmi kọ́ ni mo post ẹ̀. Òótọ́ ni, orí afẹ́fẹ́ làwọn, èmi kọ́ ni mo post ẹ̀.
Mo ṣáà rí lórí post èèyàn kan ṣá.
Èmi kọ́ ni mo post ẹ̀.
Àwọn Ìgbò náà ló kọ́kọ́ kó gbá fàájì jáde pé àwọn dúpẹ́ lọ́wọ́ náà pé aṣíwájú ló wọlé.
Àwọn apá kan nínú Yíbò.
Nínú Ìgbò yẹn náà ni ó dẹ́ mi ìrántí episode tá a ṣe lọ sẹ́yìn tó jẹ́ pé kínní nígbà yẹn náà wọ́n sọ pé kò sí Ìgbò tó support aṣíwájú. Mo dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ ńgbà yẹn pé àwọn ibì kan wà nílẹ̀ Ìgbò tó jẹ́ pé wọ́n dúró die hand APC ni wọ́n tọ́ dẹ̀ dúró pé aṣíwájú làwọn bá dìbò fún. But torí pé bóyá igun yẹn ò pọ̀, just because torí pé ọ̀dọ̀ tiwọn wọn ò pọ̀ ń bẹ̀ yẹn, that doesn't mean pé gbogbo wọn náà lọ sún lọ kọrí síbì kan náà. The same thing náà máa apply sọ́dọ̀ tiwa náà tájọ́ ọmọ Yorùbá. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà, kò possible. It's never done anywhere.
Ok, ẹ a jẹ́ pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ńgbà yẹn. Willingly, willingly, mi ò fẹ́ kí àwọn call kan wọlé, ṣùgbọ́n mi ò fẹ́ ká ṣojú òpó lẹ̀, mi ò fẹ́ ká ṣojú òpó lẹ̀.
Olóòtú, kí
Eléyìí tí mo kàn fẹ́ ká fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ayé, ibi tí mo fẹ́ kí ìmọ̀ràn yín kó land sí tàbí ká fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, òun ní tàwọn wòlíì èké yẹn. Ibẹ̀ yẹn mo fẹ́ ká fi kásẹ̀ ètò tèmi lẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Kí lẹ rí sí ẹni iṣẹ́ iná ríran ni?
Ẹ ṣe, olóòtú. Ká tó bọ́ sí tọ̀rọ̀ àwọn wòlíì kò ṣe wòlíì.
Irọ́, mo níbi tí mo fẹ́ sọ, ó ní nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ jẹ́ kẹ́ni kejì mi sọ.
Ṣe fẹ́ ríran?
Ká tó bọ́ sí ọ̀rọ̀ wòlíì kò ṣe wòlíì.
Ọ̀rọ̀ yẹn wà very important.
Mo fẹ́ Mo fẹ́ da ẹnìkejì mi lónìí tó yẹ pé aláǹṣe wọ Nàìjíríà wípé ẹlẹ́yàmẹ̀yà là ń ṣe.
Àwọn fake prophecies.
Ó ṣe jẹ́ pé ńgbà tá a bá ń bá Yorùbá ara wa wípé kí ló dé tẹ̀ ń ṣe báyìí, wọ́n á ní à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, ṣùgbọ́n àwọn ẹlẹ́yà ìkejì náà ló kọ́kọ́ dìde.
Tán sọ fúnra wọn pé ara wọn làwọn gbọ́dọ̀ dìbò fún, kí ló dé tí ẹ̀ báwọn wí pé wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà? Àwọn tó ń
Ṣé tó bá wá ń ṣe bí ọ̀bọ̀, ṣó yẹ káwa náà máa bọ́bọ̀ jáwúra? Ṣé ká máa bọ́bọ̀ jáwúra ní?
Ẹ jẹ́ ká bára wa wí.
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ ká Kí ló dé tí ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
A ti ń pín already nìyẹn. A ti ń pín.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ Nígbà tí àwọn artists àti actors àti actresses àwọn Ìgbò kóra wọn jọ, wọ́n jáde tó sọ wípé ọmọ àwọn ni káwọn tẹ̀lé.
Ok, àwọn sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọmọ tiwa mélòó tó jẹ́ actors àti actress ló bú àwọn actors àti actress Ìgbò ìpè kúlẹ̀ tán tẹ̀lé ọmọ wọn? Ẹ lọ mú jáde, kò sí. Ṣùgbọ́n àwọn ẹlẹ́yà yìí tán jẹ́ Ìgbò, wọ́n ń bú àwọn actors àti actress tiwa ìpè wọ́n ń tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Ṣé wọ́n Nàìjíríà làwọn ń ṣe àbí ẹlẹ́yàmẹ̀yà? Ṣùgbọ́n àtàjẹ́ Yorùbá, àwa ń búra wa bọ̀. Tí bá mọ̀rọ̀ mi jáde pé ọlọ́tẹ̀ ni wá, wọ́n á ní pé mò ń sọ bẹ́ẹ̀. Pé tí mò ń sọ bẹ́ẹ̀.
Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ yóò Kò wù mí gbọ́ lẹ́nu yín lẹ́nu.
Ọ̀tẹ̀ lélẹ́yìí. Torí pé àwa Yorùbá, kò sí Yorùbá actors àbí actress kankan tó bú actors or actress Igbo ipe kí ló dé tí wọ́n ń tẹ̀lé ọmọ tiwọn. Ṣùgbọ́n àwọn actors tiwọn, wọ́n attack àwọn actors àti actress tiwa, wọ́n á pollute àwa Yorùbá tá a jẹ́ tiwa. Àwa náà, àwa ń bá wọn bú àwọn actors àti actress wa, ṣùgbọ́n Ọlọ́run ó ti jáwé olúborí.
Ọlọ́run kò ti jẹ́ ẹni tí yóò jáwé tí jáwé olúborí rẹ̀ di now. Ọ̀rọ̀ àwọn fake prophet yẹn.
Ìbéèrè tẹ́ ìbéèrè, mo sọ̀rọ̀ kan lánàá pé bóyá ńgbà tí Bọ́lá Ahmed Tinubu wọlé, yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìjọ kó túká pátápátá.
Ẹ̀ kí ló dé tẹ̀ fi bẹ́ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ǹjẹ́ ilé church tí mò ń lọ, torí ọ̀pọ̀lọpọ̀ church nísìnyí, àwọn èèyàn believe náà Ọlọ́run tí wọ́n rí tán gbàdúrà fún mọ́ o. Pásítọ̀ àbáwọn òjíṣẹ́ Ọlọ́run àbí reverend àbí bishop tó máa ń pera wọn, àwọn ní ọ̀pọ̀lọpọ̀ ń believe nínú wọn báyìí o. Ìdọ̀bálẹ̀ àbí kúnlẹ̀ tí wọ́n lè kún fún bàbá wọn àti ìyá wọn lé tẹ́bárí pásítọ̀ church, wọ́n á dọ̀bálẹ̀, wọn á kúnlẹ̀ tán, torí pé wọ́n ti rí èèyàn mímọ́, wọ́n ti rí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wo àwọn pásítọ̀ yìí tí wọ́n sọ pé àyàfi tí ìbá ṣe pé Ọlọ́run ló pe àwọn.
Ẹlòmíì láwọn òun lọ bẹ́ sókun ni.
Ẹ wo statement yẹn, àyàfi tí ìbá ṣe pé Ọlọ́run ló pe àwọn ní Tinubu á wọlé.
Ọlọ́run dẹ̀ ti fi hàn pé òun kọ́ ló ń pè.
Ṣé àwa fẹ́ sọ pé Ọlọ́run kọ́ ló pè wọ́n bẹ́ẹ̀ yẹn ni?
Òun náà mo yẹ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló máa túká.
Ìgbà tọmọ ìjọba ti sọ pé, "Daddy, àsọtẹ́lẹ̀ yín ò ṣe sá."
Ibẹ̀ ni ṣẹ́rí ètò ìṣẹ̀lẹ̀ yìí, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wa ti yẹ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn, wọ́n fi wá jẹun ni. O lè jọ́sìn nínú yàrá ẹ̀, o lè gbàdúrà nínú yàrá ẹ̀, o lè sin Ọlọ́run nínú yàrá ẹ̀. Àmọ́ iye àwọn pásítọ̀ tí wọ́n ṣé ó yẹ kí pásítọ̀ máa ṣòṣèlú ni?
Kò yẹ o.
Nítorí pé àwọn ọmọ ọjọ́ tẹ́ ẹ kó jọ, ṣé ẹ̀yin náà bẹ̀rẹ̀ pé one party ni wọ́n ni? Ẹlòmíì ò ṣe wọn, gbogbo wọn lè jẹ́ one party.
Kò tiẹ̀ lè possible.
A gbọ́dọ̀ máa dárúkọ àwọn pásítọ̀ lórí bíi ni. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, wọ́n dẹ̀ dojú tìyàn, ẹ̀ dẹ̀ dúró lórí pé orí ọ̀tà tẹ̀ dúró, àfi tí ìbá ṣe Ọlọ́run ló pè yìí.
Ẹ̀yin náà dẹ̀ ń gbọ́ lọ́hùn pé
Àwọn kan tiẹ̀ sọ pé ìbò ò ní wáyé, àwọn kan sọ pé ogun máa wáyé bọ̀. Gbogbo nǹkan tó sọ, kò sí ètò ṣẹ. Ìyẹn wá fi yé wa pé Ọlọ́run jù wọ́n lọ. Ṣẹ́rí olóòtú ní ayé yìí, ibi tọ́lá bá ti léyìn ò ní dé. Kó o ṣèlú dọ̀la jù bẹ́ẹ̀ lọ, èyàn ò ní débẹ̀ o.
Èyàn ò ní débẹ̀. Kó ṣèrú dọ̀la.
Jù bẹ́ẹ̀ lọ, olóòtú, ibi tọ́lá bá ti léyìn ò ní dé, àkọsílẹ̀ Ọlọ́run yóò mú wá sí ìmúṣẹ, èyàn ò ní débẹ̀. Tó bá ti wà ní àkọọ́lẹ̀ pé Tinubu ò ní débi tó dé yìí, ní débẹ̀.
Kó fò kó dẹ́yẹ.
Ebi Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyẹn.
Abíọ́lá dẹ̀ wà mẹ́ tó sáré sáré sáré.
Olúborí, wọn à gbé fún un. Abíọ́lá wà ń bẹ̀.
Ó kú sẹ́wọ̀n.
Tí Abíọ́lá win, wọn gbé fún wọn, declare Abíọ́lá.
Àbí ó ṣàwìn.
Abíọ́lá win, gbogbo àmẹ́kọ̀ Abíọ́lá win, MKO Abíọ́lá, wọn declare Abíọ́lá. Bọ́lá Ahmed Tinubu win, wọ́n declare, wọ́n tún fún ní certificate of return.
Pápápá. Pápápá náà declare.
So ìyẹn ní pé ibi tí Ọlọ́run bá sọ pé ẹni báyìí báyìí yóò dé, ó máa débẹ̀. Kò nígbà tí pásọ̀ kan tó bá tó lágùn tán forí lálẹ́ lórí ọ̀tà. So nípa ìbéèrè tẹ́ ẹ béèrè, ó dẹ̀ pé sí ni a ti mọ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, òfútù fẹ́ tẹ̀ ni wọ́n, fake ni wọ́n, fake pastors tó kàn fi ó kàn ṣe ọ́fíìsì láwọn èèyàn lórí ni.
In fact, tó ọ̀rọ̀ wòlíì ní ṣókí ká tó máa lọ.
Ẹ ṣe, olóòtú. Ọwọ́ tí mò ń ṣe ni pé Èmi mi ì fẹ́ sọ̀rọ̀ nípa wọn much náà.
Ṣé pa wòlíì?
Torí mi ò èmi gan mọ̀.
Abẹ́yìn náà ní chọ́ọ̀chì ni.
Mi kò ní ṣọ́ọ̀ṣì, àmúgbà yẹn lọ́tún máa ní sẹ́mọ́n tó ṣẹlẹ̀ ní Elijah ẹ̀ táwọn kan ń bu ọ̀rọ̀ Elijah kọ́ lélẹ̀.
Nǹkan lélẹ̀, wọ́n ti bọ́ social media fúnra wọn.
Ẹ àwọn fúnra wọn lọ́fọwọ́ ara wọn lọ́kọ́ra wọn bọ́ páńpẹ́, torí pé tabaníkà wò dáadáa lóòótọ́, ẹlòmíà kọ́ jáde akọ sọ̀rọ̀ ẹ, àfi tó bí bá ṣe pọ́lọ́hún ló pè mí tí wọ́n fúnra ẹ dẹ̀ mọ̀ lọ́kọ́ ààrẹ pọ́lọ́hún ò pè ẹ́. Ó lè jẹ́ senior brother ẹ̀kan lẹ̀ lọ́lọ́run pè tí wọ́n náà wá ń ṣiṣẹ́ ẹ̀ tó wá lóun tẹ̀lé senior brother tó wá náà lọ́run ti pè wọ́n náà. Ẹ wo àwọn èèyàn wọ̀nyí, wọn ò yé má sì kò tiẹ̀ síbi tí wọ́n sí inú ìlú tá a wà yìí náà wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Bí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé tó bá ń tàn yàn, tó ń parọ́ fún yàn, ìwọ gán mọ̀.
Ìwọ mọ̀ fúnra rẹ̀, that is it.
Mo ń parọ́ ni.
Ẹni méjì ò lè Mọ̀.
Tẹ́ tó bá tiẹ̀ ń tán ò bá mọ̀.
Ìwọ gán náà mọ̀ pé mo dẹ̀ ń tẹ́ ni.
Mo dẹ̀ ń tẹ́ ni.
Kọ́ mọ̀, ó yẹ kí wọ́n mọ̀ pé ibi tí ó yẹ kọ́ mọ̀ jẹ́ ibi ó yẹ kó fi ẹ̀sìn wọn mọ̀.
Níbi tó jẹ́ kọ̀rọ̀.
Níbi tó jẹ́ kọ̀rọ̀, kò yẹ kó gbé wá gbangba.
Àfi tí Jésù ọba ó dẹ̀ pé Jésù ò pè.
Jésù ò pè é fóònù nọ́mbà Jésù gan-an.
Mọ̀ pé Kéèyàn sọ pé wọ́n pè òun ló ẹni.
Pásítọ̀ mi ò mọ fóònù nọ́mbà Jésù.
láwa sí báyìí kí n kàn sọ pé Ọlọ́run ti pè mí, just like that, evidence.
Ó dà pé Irú òfin tí IGP Ghana mú jáde. Bóyá ó lọ sí
Ó máa padà wọ́ọ̀kì Nàìjíríà.
Ẹ, kí ló sọ ná?
Ah, ní December.
Ó ti sọ pé ẹ ń bá ti ríran.
Ẹni bá ríran orí Máa rí nù yàrá ẹ̀ tó bá sọ anything jáde.
kó máa rí sínú yàrá ẹ̀.
Mo lálàá ńkọ́?
Ó mo ò gbúdọ̀ lá nǹkan kan.
Ṣẹ́rí olóòtú, ibẹ̀ ló tó yẹ kó ojú ti àwọn tó ń láwọn ń ṣe ìsìn tá ń lọ church ní Ghana. Tó bá jẹ́ òótọ́ ni Ọlọ́run lóye.
Òun mo fi sọ wípé ó ń ṣẹlẹ̀ káàkiri.
Kí Jídà sọ fún mi pé kó jẹ́ kó sọ pé pẹ̀lú power wọn o, ẹ̀yin tẹ́ bá jẹ́ pásítọ̀, tẹ́ bá rìnà, ẹ gbọ́dọ̀ rìnà yàrá yìí. Tó bá jẹ́ òótọ́ lọ́lọ́run lómi olóòtú. Mi ò máa jáde, mi ò ní kọ ikú torí pé Ọlọ́run ló rán mi.
Wàá sì jáde wá sọ.
Àmọ́ wọn wà jáde mọ́.
Kò sẹ́ni tó jáde mọ́.
Wọ́n sọ wọn rí Sẹ́rí ọdọọdún.
Ah, Ọlọ́run ò pè wọ́n. Mọ̀ ṣe àwọn kan náà ò pè wọ́n ni.
Ẹ Alhaji, ọdọọdún.
Ọ yẹ kó rò pé bí wọ́n bá pa òun kan pa òun.
Owó
Olúwa sọ wípé.
Ọdọọdún ló máa ń sọ wípé Olúwa sọ wípé.
Lọ́ba lọ dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn òde ríran gidi nínú New Year bí wọ́n celebrity kan máa kú ní kinní kan, ó máa kú kú oró ni.
Wọ́n á ní ẹnìkan máa Ọ̀rọ̀ ikú náà máa ń sọ nílùú.
Ah, ó tó kí IGP dá wọn dúró lóòótọ́.
IGP dẹ̀ sọ ní IGP tó lọ́ndì 30 pé lọ́la 31st.
Pé àwọn àrùn òfò tẹ mọ́ rí.
Mi ìfẹ́ gbọ́ ìran kankan. Ẹni tó bá rí ìran wọn á gbé.
Ẹ jẹ́ ká
Wọn ò dẹ̀ ríran. So òun ní tọ̀rọ̀ tí àwọn tọ̀rọ̀ ti wà yìí náà, bóyá nǹkan tí tó máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn nìyẹn, because ẹni tọ́lọ́hun ò ránṣẹ́ tí wọ́n gan mọ̀ pé Ọlọ́hun ò ránṣẹ́ tó wá ń forúkọ Ọlọ́run tó fi ń parọ́.
ó máa padà
Àmọ́ Ọlọ́run, Ọlọ́run, ẹ kú sùúrù níbi tẹ́ wa o.
Ẹ jẹ́ wo Ẹ jẹ́ wo ti
Ọlọ́run, ẹ kú sùúrù o. Ó yẹ kẹ́lómi máa gbàgbá tí lórí ìjókòó ni o.
Ẹ jẹ́ ká wo ti apá ti Bàbá Adébóyè, torí pé Bàbá Adébóyè ò sọ̀rọ̀ jáde.
Ṣe ráwọn pípọ̀ yẹn.
Àwọn kan ń bẹnu àtẹ́lù wọn láti jọ pé torí pé Ọ̀ṣínbàjò jẹ́ ọmọjọ Bàbá Adébóyè.
Ní òsì sọ̀rọ̀.
Bàbá nígbà tí
Bàbá láwọn ò rí ojú ọjọ́.
Nígbà tí wọn ò bá rẹ́ni wọn rán bàbá ń ṣe, bàbá ò rọ́ọ̀sẹ̀ pé wọ́n máa rí òru. Báìbù nìkan bàbá ń rí. Bàbá dẹ́ni pé Ọlọ́run ò bá wọn sọ nǹkan kan. Wọ́n ní bàbá ń play politics ni.
Tó ẹ̀yìn yẹn wà current affairs fún tìǹ ẹ̀jẹ̀ àdàdúrà lápá bí aago 7:30 ti lù lọ́dọ̀ wa ń bí ibi láàmú gbà tá a fi máa dágbére. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tá a ti jọ bẹ̀rẹ̀ tá a jọ parí. Ọjọ́ 8 lẹ́tún pàdé wa fákọ̀tún. Ẹ má bínú pé àgbà kọ́ ó ní reason tá a bá ní aṣojú òpó lẹ̀, wọ́n kàn dè wá mọ́lẹ̀ síbẹ̀ ni, but a lè fẹ́ gbà kọ́ lé ní.
Àmọ́ promise yín lọ́jọ́ 8.
Lọ́jọ́ 8 lágbára Ọlọ́run, I promise yín. Tó ẹ̀jẹ̀ adágbére lọ́tún lọ́sì.
Ẹ ṣe gbogbo etí tó ti ń gbọ́ wa, tó jókòó tí wà ńgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, tẹ́ ti ń bá wa ṣètò yìí, àtẹ̀yìn tí ẹ ti dá sí i, àtẹ̀yìn tẹ́ máa dá sí ńgbà tá a bá parí ètò làkì pé lágbọ́rọ̀ Ọlọ́run, ohun rere lórílẹ̀‐èdè Nàìjíríà, ọba òkè yóò jẹ́ kó kan gbogbo wa o.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, ẹni tí Olódùmarè dẹ̀ yàn fún wa, torí pé tá a bá sọ pé òjòrò ni òjòrò kọ́, ṣùgbọ́n bí Ọlọ́run ọba òkè ò bá lọ́wọ́ sí i, kò ní í ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ọba òkè tó yàn fún wa, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba òkè yóò bá wa lò, yóò bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ìlú orílẹ̀-èdè Nàìjíríà yóò wá máa ṣe fún wàrà àti fún oyin láṣẹ Èdùmàrè. Ó kó tún gbàtà tó jọ máa pàdé. Orúkọ tèmi òun náà ní Abímbọ́lá Lágbàjú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Lẹ́ẹ̀kan sí ẹ tán sọ pé ó fowó ránṣẹ́ sí wa tí àmọ́tọ́lọ́hún mọ̀, adúpẹ́ o, adúpẹ́ pé okun iléeṣẹ́ yín, ọ̀nà yín, gbogbo ẹ̀ kò ní bàjẹ́ o, ojú òní tí yín láṣẹ Èdùmàrè, àmọ́ lóore.
Èwo ni à ń jápá mọ́nú sí ti
Wọ́n ti gba bribe ní. Wọ́n ti gba bribe ní.
Àwọn Yorùbá Nation múre tá bá ti gba Yorùbá Nation ní after 40 years, àwọn ọmọ
Wọ́n yẹ ti gba bribe ní, bribe ní.
Bribe lèmi pé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ìjàre, lọ́wọ́ Ọlọ́run Ọba. Adúpẹ́ pé a bẹ̀rẹ̀ ètò yìí láyọ̀ àtàláfíà, a parí ẹ̀ láyọ̀ àtàláfíà. Mo dẹ̀ tún dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àníṣe a ní pé election yìí máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn
Àwa làwa sọ bẹ́ẹ̀ o, olóòtú ẹ̀ jẹ́ àmọ́ ìyẹn, àwa la sọ bẹ́ẹ̀, àwa la sọ bẹ́ẹ̀.
Àwọn náà létà sọ bẹ́ẹ̀ lọ́wọ́ the end nígbà tí wọ́n já.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo
Nígbà tá a ti kápá o.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí tó jẹ́ pé àwọn tó máa ń dá ṣètò wa. A bá wọn sọ wípé kọjọ nítorí Ọlọ́run, gbogbo advice ta fún wọn, ẹni tí ó lè jáde ó sùn nù yàrá ẹ̀, ó rò fọ́ tẹ́bà, ẹni tó mọ̀ pé agbára òun gbé ó jáde. Wọn aṣáàgbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àgbọ̀n pé èèyàn apẹ̀dín, àgbọ̀n pé ìbọn àṣìta àbọ̀n bá èèyàn kan.
Àṣìta àbọ̀n.
Ẹ̀hẹ́n, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo election náà wá, ó dẹ̀ lọ nírọ̀wọ́rọsẹ̀, bó tiẹ̀ jẹ́ pé láwọn apá ibì kan, but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣeé ṣe fún wa. Ní ọ̀sẹ̀ tó tún bọ̀, ìdìbò míì tún máa wáyé. Bá a ṣe ṣe tìdìbò eléyìí tó lọ, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jẹ́ ká ṣe ní ìdìbò tó ń bọ̀ lọ́nà. Balógun Babájídé lórúkọ tèmi, torí èmi lọ́mọ wọn níjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde lèmi ti wá.
Wọ́n mọ̀lé.
Ifẹ̀ làwọn ti wá, báwọn ò bá ti Ifẹ̀, ibi tójú ti mọ́, ibi tó ojúmọ́ ti mọ́.
Ọdún 8 ló máa lò.
Àbí ibi tí ilẹ̀ ti ṣú.
Ẹ kí àwọn APC pa kú oríire.
Mo ti kí yín.
Ẹ wá tún wá kéèké.
Congratulations to my brother APC.
Gbogbo ọdún 8 ló máa
Ẹni tó dẹ̀ ẹni tó fún wọn lówó, tó fún wọn lówó APC, àdúpẹ́ o.
Ayé ló ti gbọ́.
Ó níbi àjọ máa lọ mutí náà ni.
Kò dìgbà
Àtẹ́lẹ̀ ìyẹn di dandan.
Àjọ máa lọ mutí Ẹ kò ẹ ah so ẹ àti parí campaign àti kọ̀ọ̀kan àti kọrin campaign.
pósítà o. Kò dìgbà tẹ́ ẹ bá ń ya pósítà o.
Tó ẹja lọlé.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Ẹ̀yin olólùfẹ́ wa, Ẹ ṣé gan ni o, adúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan.
Quadri Hamzat òun ló kọ́ mi. Àtúpàdé lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ ṣeun.